Àwọn olùwọ́de wọ́n mọ̀ yabo secretariat APC. Wọ́n ní ní ilẹ̀ Haúsá àti ẹ̀mọ́bi tí wọ́n ti ṣe lé nílẹ̀ Haúsá, ṣùgbọ́n a sá mọ̀ pé ìkọ́nù àwọn secretariat APC ní o, tí wọ́n sì sọ wípé àfi táwọn bá babẹ̀ jẹ́. Wọ́n ti wọlé báyìí o, wọ́n ti jálẹ̀kùn, wọ́n soríṣiríṣi ńbẹ̀ kan tó kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n fẹsẹ̀ kan dé ọ̀dọ̀ Wike ń Port Harcourt o, níwájú ilé rẹ̀ báyìí. Àwọn ọmọ yìí, wọ́n fẹ́ mú kékeré o, wọ́n bẹ̀rù ọlọ́pàá, wọ́n bẹ̀rù àmì. Bẹ́ẹ̀ náà sì ni wọ́n gbóhùn, wọ́n gbọ́rọ̀ sí ààrẹ lẹ́nu. Ẹ wọ́n ṣe ń sọ̀kò. Ní báyìí, pọ́tàláwà oní Port Harcourt, àwọn ti Rivers State lélẹ́yìí tí wọ́n sì wà níwájú ilé Wike, tí wọ́n sì ń pè é látòrí ẹ̀rọ ayélujára, àwọn tí wọ́n ní ẹ̀rọ rẹ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn tí wọ́n wà lórí Twitter náà, wọ́n ní wọ́n kàn sí wípé bọ́bá bí dáa kó yọjú sáwọn o, pé àwọn mọ̀ pé gbogbo ìgbà kọ́ ló máa ń fi wà l'Àbújá, wípé ṣùgbọ́n àwọn wà níwájú ilé rẹ̀ báyìí, àti òun àti gbogbo àwọn àsọmọgbé wọn, àwọn ọlọ́pàá ò lè ṣe nǹkan kan fáwọn o. Àti wípé Àsárí Dòkúbọ̀ náà, wọ́n ní wọ́n fẹsẹ̀ kan délé rẹ̀ o, tí ó ń pariwo pé wọ́n bí àwọn èèyàn dá kí wọ́n wá ṣèwọ́de, wọn lébi ń pa àwọn èèyàn. Wọ́n rẹ̀ mọ̀ pé ohun àwọn èèyàn ló wọn Ọlọ́run sá ohun mẹ̀kúnnù. Wọ́n ní wọ́n wà níwájú ilé Wike o, ṣùgbọ́n wọ́n ní àgbọ́ pé wọ́n bà nǹkan jẹ́ níwájú ilé Wike o. Ǹjẹ́ yìí nígbàgbọ́ wípé èrò ló pọ̀ tó yìí bí omi ní Kaduna ni àwọn ti Kaduna yìí, ó dàbí ẹni wípé kíní tó wà lórí wọn, ó ń sán lórí wọn gan ni o. Kólóòsì wà lórí wọn. Ẹ wò, wọ́n ní wọ́n wá pe ìwọ́de yìí ní mother of all protest. Wọ́n ní ìyálàyà àwọ́de, wọ́n tú jáde, wọ́n pọ̀ rẹpẹtẹ wípé ṣé àlebi ń pa àwọn. Gbogbo ìlú gan ò ti tán báyìí bí gbogbo ìlú ti tán. Ẹ sì mọ́ gbàgbé wípé Kaduna náà ni iléeṣẹ́ ológun wà, NDA wà ní Kaduna, gbogbo ibi tí àwọn barracks pọ̀ lọ rẹpẹtẹ. Ṣùgbọ́n wọ́n wá sọ wípé níbẹ̀ náà ti rí àwọn kan tí wọ́n ń pariwo, pàápàá jùlọ àwọn tí Sokoto tó join wọn, tí wọ́n ń pariwo wípé Russia, ẹ wá gbà wọ́n, Russia, ẹ wá gbà wọ́n. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló ti ń fẹnu sí wípé àwọn èèyàn ní flag tí ààrẹ lò lọ́jọ́ tí ààrẹ ṣe national broadcast ní àná òde yìí, wọ́n ní flag yẹn náà jọra wọn, wípé kí ló dé tá ààrẹ ò ná yẹ́bẹ́yẹ́bẹ́, wípé flag wa doríkodò bí ẹni pé bànújẹ́ mu, pé kò sí green lára rẹ̀, kò sóò green, wípé ní táwọn èèyàn rí colour táwọn èèyàn rí leléyìí, bóyá yẹn ló pè wọ́n ṣàkíyèsí tán fi ń pariwo Russia. Wọ́n ní eléyìí ò le o, alẹ́ koko alẹ́ à tí wọ́n fi ń pariwo Russia, wípé ẹ mọ tí wọ́n Russia lè dálẹ̀ o, pé àwọn ìlú ní ilẹ̀ adúláwọ̀ tí Russia ti débẹ̀, pé wọn wà bákan náà mọ́ o. Wọ́n wá ní kí ìjọba Nàìjíríà kan mọ́ wàrà ro, kan mọ́ sun àsùnpìyè, wípé wọ́n ní àkíyèsí wípé àwọn kan láti Nìjẹ̀ pé wọ́n ń pariwo fún ìjọba Tinubu náà láti jọ pé ẹ ti bọ́dà abẹ, ẹ ti bọ́dà abẹ. Wọ́n sì ti tì tẹ́lẹ̀ nígbà tí àwọn ológun fipá gbàjọba ń bẹ̀, wípé àwọn Haúsá yìí náà ló pariwo pé kan sí wọ́n wá náà, wọ́n fi mú fílẹ̀ wípé ó jọ ń pé Nìjẹ̀ làwọn tó wá ń pín àsíá Russia yìí. Wọ́n ní Nìjẹ̀ ni wọ́n ti ń wá. Wọ́n ní tó ṣẹlẹ̀ ní Nìjẹ̀ náà fẹ́ kó ṣẹlẹ̀ ní Nàìjíríà. Wọ́n ní ibi tí ó yẹ kẹ́rù tí wàá bá rẹ Tinubu ni wípé ká ní lóòótọ́ Nìjẹ̀ làwọn ará bíi tán pọ̀ tó yìí, tán lúmérò yìí ni wọ́n ti wá. Wọ́n ní yóò lé o, wípé kí Nàìjíríà gbàgbé bó ṣe ṣẹlẹ̀, pé yóò le gan. Ṣùgbọ́n ìdí nìyí tí ààrẹ Tinubu náà ṣe sáré pé meeting pẹ̀lú àwọn iléeṣẹ́ ológun lónìí. In fact, wọ́n ní meeting NEC ló yẹ kán ṣe tẹ́lẹ̀ pẹ̀lú àwọn gómìnà àti mínísítà. Wọ́n náà wọ́n wọ́gilé ni, kì í ṣe pọ́n fagilé, wọ́n wọ́ igi lé ní tààràtààrà wípé ẹ̀yin iléeṣẹ́ ológun, ẹ bọ́ bí o. Wípé kán wá bá ààrẹ foríkorí, kan fi kùnlùkùn pé iná ò ṣeé fi sórí òrùlé o. Àwọn ọmọ ẹ̀ ó ń jọ bí ẹni wípé wọ́n ní èèyàn lẹ́yìn, wọ́n sì ní bájábá lẹ́ni lẹ́yìn yóò ṣe kí ni, yóò pọ̀ bọ́. Ó dá ẹyá bọ́ sínú ìròyìn lérè fẹ́mi ní kíákíá. A tún kí n káàbọ̀ sórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby bá ròyìn fún ìròyìn ti àṣálẹ́ yìí nínú ọjọ́ 6 nínú oṣù kẹjọ ọdún 2024. Ìròyìn lérèfé láàmú fi léwájú. Àkọ́kọ́ náà ni ìjọba Nàìjíríà àti ọlọ́pàá Nàìjíríà ni wọ́n ti fi léde wípé àwọn ti kẹ́fìn àwọn tó ń ṣagbátẹrù ètò ìwọ́de yìí láti fi ba ìjọba Tinubu jẹ́, wípé ọ̀pọ̀lọpọ̀ wọn diaspora náà wà. Wọ́n fẹnu ara wọn sọ́wọ́, wọ́n sì ní àwọn ti freeze account wọn lóríṣiríṣi Nàìjíríà, nítorí wípé account wọn, bank account wọn ló fi hàn wípé àwọn ni wọ́n ń fowó ránṣẹ́ sílé, tí wọ́n sì fẹ́ fi àǹfààní àwọn tó ń ṣèwọ́de fún ebi tán fẹ́ fi wá àwáwí tí wọ́n fẹ́ fi fa ìjọba Tinubu wálẹ̀. Ní báyìí, ẹ jẹ́ á gbọ́rọ̀ tààràtààrà lẹ́nu àwọn ọlọ́pàá o.
Takeover of the government is a capital offense under Nigerian law. The police cautions Nigerian youths to be wary of individuals and groups turning protests into business ventures, funded by local or foreign sponsors aiming to destabilize the country.
Evidence shows that these sponsors have placed significant sums to encourage the hardship protest, brainwashing and misleading innocent children into aiding this campaign against the government. The Nigerian Police Force salutes Nigerians who have refused to participate in and indeed walk out against the ill-timed protest out of sheer patriotism and belief in the government's genuine efforts to put the country on the path of economic recovery and growth. We also acknowledge the patriotism of those who peacefully participated in the protest but withdrew when it turned violent, and those who heeded the president's call to embrace dialogue by withdrawing from the protest.
Gbogbo ń tán sọ náà ni wípé àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Nàìjíríà tí ò dá sí ọ̀rọ̀ wọ́de yìí, àti wípé àwọn tún dúpẹ́ lọ́wọ́ àwọn tó dá sí i, ṣùgbọ́n nígbà tán rí i pé ojú ogun le, wọ́n ṣe kí ni, wọ́n padà sẹ́yìn, torí Yorùbá ló ní mọ̀jà mọ̀sálà mọ akíkanjú lójú ogun ẹ̀yẹn, akíkanjú tí ò bá fẹ́ bógun lọ. Wọ́n ní àwọn sì wá dúpẹ́ lọ́wọ́ àwọn náà, àwọn tí wọ́n pẹ̀yìn dà lẹ́yìn ìgbà tí ààrẹ sọ̀rọ̀ tán. Wọ́n ní God bless Nigeria, God bless you too. Ní báyìí, èèyàn mi, ẹ̀yà tẹ́tí sí ọkùnrin kan ò tó ṣàfihàn ara rẹ̀ gẹ́gẹ́ bí ọlọ́pàá. Ó fohùn ránṣẹ́, ó ń jọ bí ẹni wípé ó ń kìlọ̀ fún àwọn ọmọ rẹ̀ ńlé, kó sì mọ sọ fún ìkejì rẹ̀ pé kán mọ́ jáde lálẹ́ o, àwọn ti bẹ̀rẹ̀ raiding o. Ó fohùn ránṣẹ́ sí ẹbí rẹ̀ nítorí ó ní tán bá mú wọn, bóun ṣe jẹ́ ọlọ́pàá tó, ó ní kò ní easy láti gbà wọ́n lẹ́ o.
Tell your brother ten pack anytime una dey go outside before 10 o'clock, make una enter house o. We don start raiding yesterday o. We don carry some people now, like 30, go Ikeja this morning. I just dey come back for Ikeja this morning. Now we dey go out again for patrol. So 10 o'clock, make una dey quick enter house o. Yeah, abeg, I no wan hear say you dey station, say dem raid you. No go easy o. You understand? So make you try, make una dey enter house before 10 o'clock. You dey hear me? So they go start raid. They don start raid yesterday from 19 August 15. Raiding continue. Dey hear? Tell am o.
When it comes to the Nigeria Police Force, they fell short of their standards. They did not act professionally. And the numbers of arrests you are talking about, we are not clear of all the circumstances in which those arrests were made. But there is credible information, including videos of some of the protesters shot by the Nigeria Police, who are individuals that should not be shot. The Nigeria Police used disproportionate force and reasonable force where force should not be used, and they shot live bullet on protesters who should not be shot.
Òun náà lẹ́tún ti gbọ́ yẹn o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ni wọ́n ti ń fẹnu sí ọ̀rọ̀ yìí o, tó sì ti ń kígbe sókè wípé ọ̀nà tí ọlọ́pàá gbà, àwọn ọlọ́pàá Nàìjíríà, wípé kì í ṣe ọ̀nà ẹ̀tọ́. Àwọn ọ̀rọ̀ yìí wáyé lẹ́yìn ìgbà tí bàbá wa Professor Wọlé Ṣóyínká táwọn náà fi léde wípé ààrẹ Tinubu ò mẹ́nuba bí àwọn ọlọ́pàá bí wọ́n ṣe ṣe ojú àwọn olùwọ́de, tí wọ́n fojú wọn gbolẹ̀, tí wọ́n sojú wọn rédèrèdè. Wọ́n ní kò dáa tó. Àwa náà wá ń kìlọ̀ fún gbogbo ẹ̀yin tiwa tẹ́wà Nàìjíríà, ẹ kìlọ̀ fáwọn ọmọ yín, ohun tó mú ọlọ́pàá kó lè mọ fi kìlọ̀ fáwọn ọmọ ẹ̀. Ní báyìí, ẹ jẹ́ á wo fọ́nrán kan tó lu jáde o lórí ìkan nínú àwọn olóṣèlú Nàìjíríà tí orúkọ rẹ̀ ń jẹ́ Chris Uba, tán ló wà ní UK. Ó nílé UK, ó sì pe àwọn pakí wípé kán á bòun tún ilé ṣe ní fẹ́ẹ́rẹ́fẹ́, ṣùgbọ́n wọ́n ní ó rò pé Nàìjíríà lòún wà, ó sì rò pé bóyá bóun ṣe mọ́ ṣe àwọn ọmọ ọ̀dọ̀ òun ni, kò mọ̀ fẹ́ sanwó fún wọn ni. Bẹ́ẹ̀ náà ló sì ń fi agídí tó ń fi tipátìkúùkù tó fi ń lé wọn jáde. Ó dá ẹ jẹ́ àjọ sáré fojú sùnùkùn wo lẹ́yìn tá a bá wò tán, kẹwàá bá ń kọ gbogbo ń tẹ̀ rò wípé ìjọba UK wọ́n lè fi dá lára.
Hello, hello, hello. Look at me. Look at me. Do that again. Do that again. You're fighting him, yeah? You're hitting a man. Why are you hitting him? Why are you hitting him? He doesn't want to pay. He doesn't want to pay the money. We've done work for him. The whole house. Is that right, Suleiman?
Yes.
So he's trying to beat him. He's a hard man. Are you a hard man, yeah?
Yeah.
Are you tough man?
Yes, he beat me here.
Tough man. Excuse me, look at me. The police going to see that now, yeah? You don't want to pay money, yeah? You don't. Yes, Christian. Yes. Yes, Christian.
Àwọn èèyàn mi tó wà ní UK, wọ́n mọ̀ sọ pé ẹnu nǹkan kékeré tó rọra ṣe tá ọ̀rá ń wò wẹ́rẹ́ yìí, wọ́n ló lè lead ẹsẹ̀ wọn o. Ah, mo ní ẹ̀ wọ́n ní UK ní, wọ́n ní wọ́n gbàgbẹ́rẹ́ kó o jẹyàn lówó ọ̀yà, wọ́n ní wọ́n kì í fi ń ṣeré, kó o tún wá máa pakuru mẹ́ni tọ̀hún wípé ah, yóò lẹ́yìn ẹja mọ̀ wo tí ó bá dé ara ibi tí wọ́n kó owó Nàìjíríà lọ rèé. Wá gbọ́ pé ó ń jọ bí ẹni pé ọ̀gbẹ́ni náà ti fìgbà kan jẹ́ gómìnà rí ní state rẹ̀. Ibo ló ti rí adúrú owó tó fi kọ́ ilé yìí àbí tó fi ra lé sí orílẹ̀-èdè UK, tó wá ń ṣe bí ẹni wípé òun lòún lànà, òun lòún lónìí, òun lòún tún lọ́la? Ó ti kọjá àyè rẹ̀ o.
Gbogbo bá ṣe jẹ́ ẹ, gbogbo ohun tí wọ́n bá fojú ẹ̀ rí, á jẹ́ kẹ́ ẹ gbọ́ lórí ìkànnì yìí.
Ṣé ẹ rí nǹkan tí àwọn Ìgbòho ń ṣe, àwọn tó ń jà fún òmìnira Yorùbá, revolution náà náà ṣe. Anybody tí ò bá fẹ́ nǹkan tó ń lọ nílùú yìí, tó ní pé ìyà yìí tó kò bá wọn lára mu, revolution ló ń ṣe. Àwa kàn yàtọ̀ wípé àwa sọ pé revolution wa ò lè jẹ́ kọ́nà kan, ó jẹ́ Yorùbá nìkan, kí revolution jẹ́ gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, pé àwọn tó ń ba ìlú yìí jẹ́, ká lé wọn lọ. Tí wá ní pé ká kọ́kọ́ lé akátá lọ náà, káwọn tó wá pàbọ̀ wá bá di ẹ̀. Nǹkan tí revolution já fún yẹn, because àwọn tó ń bá ìlú jẹ́, Yorùbá wà lára wọn, Ìgbò wà lára wọn, Fúlàní wà lára wọn, Haúsá, Ìbíbí òní kò sínú wọn, tó ń jọ ń ṣe kínní, tó ń jọ ń wọlé wọ̀ta, tó ń ṣe yọ̀tọ̀ ní lórí ọlá àti owó wa. Wọ́n dẹ̀ ti sọ ilé ọlá dahoro. Kò sí revolution wà fún mi, because tábà gba Yorùbá lẹ̀ náà, kò sí pàtàkì padà lọ ṣe revolution, torí àwọn tó ń ba ilẹ̀ Yorùbá jẹ́ náà, wọ́n á padà sílẹ̀ Yorùbá. Àwọn tó ń ba Nàìjíríà jẹ́ ń sìn, wọ́n á padà sílẹ̀ Yorùbá. Àwọn ló lówó, àwọn ló nílẹ̀.
Láti wálé dé ilẹ̀ náà.
Tiwa ní pé ká kọ́kọ́ ṣe revolution yẹn náà. Tá a bá ṣe ní gbogbo ẹ̀ ṣe kí ni, tá a lé gbogbo àwọn akátá wọn lọ, àwọn adìẹ wa tó kù, gbogbo àwa ṣe kí ni, àpàdépọ̀, a dá ìjọba tiwa sílẹ̀, ìjọba tó jẹ́ kó lè guarantee orílẹ̀-èdè. Ẹnikẹ́ni tó bá wá wù, tó fẹ́ wá lọ, tá a bá ti ṣe revolution, kó máa lọ. Tí ò bá tẹ́ lọ́rùn, á wà nínú ìwé òfin wa, á wà nínú ìwé constitution wa pé ẹni tó bá wù láti lọ o, kó máa lọ tiẹ̀.
Ó náà lọ sí gbọ́ lẹ́nu ọ̀gbẹ́ni Sowore yẹn o. Ṣe é gbọ́ àbẹ́ gbà? Ẹ bá ń kọ sínú comment section. Ọ̀rọ̀ yìí ó ń wọ orí mi, èmi náà kọ tèmi sínú comment section, ẹ̀yin náà kọ tiyín síbẹ̀. Ó yànnà náà ẹ̀, ó sì dùn mọ́ mi bó ṣe yànnà náà ẹ̀, ṣùgbọ́n mo fẹ́ gbọ́ èrò tiyín náà. Ẹ jọ, ẹ dákun, láàrin ìṣẹ́jú kan, ẹ bá ń fi ìṣẹ́jú kan lẹ̀, ẹ kàn bá ń kọ sábẹ́ comment section. Ní báyìí, ẹ jẹ́ àjọ wo arákùnrin tí ń jó yìí. Ah, wọ́n mọ̀ sọ wọ́n ní méjì méjì lọ́lọ́run dá èèyàn o. Abẹ́rẹ́ rí i pé arákùnrin ó fẹ́ jọ young version Buhari. Ẹ̀ ìmọ̀ ń jó sí orin kan lórí tàwọn ní kì í mọ̀ sí pé wọ́n mask o, ó jọ Buhari bí ìmúmu ni o. Ṣùgbọ́n kó sọ̀rọ̀ rẹ̀, kọ́mọ́rẹ́ ṣe léyìí ní Daura o, ní Katsina, kọ́mọ́rẹ́ sì mú fún Buhari, nítorí wípé inú ń bí àwọn ọmọ Daura nísìnyí o. Ó yà ń kóńkó bìlò ń bẹ̀ ń dánlò ẹ̀ kóńkó bìlò yìí náà làwọn náà wà fi wọlé sórí ètò tá a fi rè darapọ̀ mọ́ ọ̀gá wa ọ̀gbẹ́ni Bobby. Ibà ròyìn, ibà kéde Yorùbá Nation, ibà gbé wọn débẹ̀, ibà sáná wọlé táwọn mọ̀ fún wa ní àkójọpọ̀ ròyìn fún tàṣálẹ̀ yìí. Ó yá, ẹ̀ ń sùnlẹ̀, ẹ̀ mọ̀ bá ń ká lọ o. Mo máa tún kí yín káàbọ̀ o sínú ìròyìn ti àṣálẹ̀ yìí. Bọ́ọ̀ lójú ọjọ́ lọ́dọ̀ yín? Sálàáfíà ni mo bá yín o? Ọdẹ ọdún bí ẹ ṣe gbogbo nǹkan ń lọ létòlétò bá ṣe kọ̀wé rẹ o. Èní ní ọjọ́ 6 nínú oṣù kẹjọ ọdún 2024 náà ní o. Adúpẹ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ẹ àṣẹbẹ̀rẹ̀ náà ni ó tún ti ń lọ ń ṣejú wa. Ọlọ́jọ́ ń kájọ́, ẹ̀dá ò fura o, ṣùgbọ́n àwa ń fura, torí pé ìwé mọ́ ló ní mọ̀ ká ọjọ́ rẹ kó o lè mọ̀ fi ọgbọ́n sí díẹ̀díẹ̀ ẹ, nítorí bó o bá ka ọjọ́ rẹ, o lè rántí wípé ọjọ́ kan ó jọ kan tó ní kálukú ó padà rí bá ẹlẹ́dàá rẹ̀. Ó dáa, lónìí inú mi dùn láti tún rí yín, láti tún wà nínú ìpéjọpọ̀ ìpàdé ọlọ́mọlé fún ìròyìn ti àṣálẹ́ yìí o, nítorí lọ́tún lọ́tún lọ́jọ́ yọ, lọ́tún lọ́tún lòrùn ràn o, ọ̀tún ọ̀tún ní àyà ti kó àwọn àkórí ìròyìn lẹ̀ bámu lórí tábìlì mi. Bẹ́ẹ̀ náà la tún dénú warehouse tó kó sí àyà ń ṣiṣẹ́. Ẹ bá ń gbóríyìn fàyà. Èmi ibà ròyìn náà ni o. Bẹ́ẹ̀ náà ni àwọn kan wá tún ní ibà kéde fún Yorùbá Nation. Bẹ́ẹ̀ náà ni àwọn kan tún ní ibà gbé wọn débẹ̀. Èmi mọ̀ mọ́ gbé wọn débẹ̀ nínú ìròyìn tànú òjò tòní. Bẹ́ẹ̀ náà sì ni àwa ìrẹ́ra tí ò lọ́mọ́ nú. Ó ti ẹ̀ jẹ́ pé àwàdà díẹ̀díẹ̀ mọ́ wà mẹ́, ṣùgbọ́n ìròyìn tiwa bá ń bẹ̀ ni a máa ń ṣèwádìí rẹ̀ kó tó di pé amẹnulé. Kì í sì ṣe pa wá mọ́ ká sórí fún yín, a tún máa ń yànnà náà, á dà sọ́tún, á dà sósì. Àwọn kan tí ẹ̀ ń believe pé a nífẹ̀ẹ́ sí ààrẹ Tinubu, bẹ́ẹ̀ làwọn kan tún ní bó ṣe ń ṣe yìí ó dùn mọ́ wa o. Ẹ ṣe àmọ̀ pé èèyàn ò lè tẹ́ ayé lọ́rùn. Bẹ́ẹ̀ náà sì ni bí ọ̀rọ̀ ò ṣe tètè yé àwọn kan sí, ó yé àwọn kan jù bẹ́ẹ̀ lọ. Gbogbo wa náà, ẹ jẹ́ àwọn fi sùúrù àti fẹ́ kájọ mọ́ fi kọ́ wọ̀nyí. Ó dáa, fún ìròyìn tòní, ṣe ti ṣetán? Àkọ́kọ́ nínú àwọn àkórí ìròyìn tá àkọ́kọ́ mẹ́nubà tí ń jà ràn ìràn eléyìí náà ti fẹ́ dá wàhálà alẹ́, ó fẹ́ mọ́ mú sùúrùtù dání díẹ̀díẹ̀ o. Ó ní tí ìpè tí àwọn kan ń pè pé Igbo must go kúrò nílẹ̀ Yorùbá, tán sì fún wọn ní 30 days. Ẹ sì rántí pé láìpẹ́ yìí ni ààrẹ tí wọ́n bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìwọ́de Ààrẹ mẹ́nubà wípé àwọn ò ní fààyè gba tribal bigotry. Wọ́n láwọn ò ní fààyè gbà á. Kí ní jẹ́ bẹ́ẹ̀? Òyìnbó ńlá ni bigotry. Gbogbo ẹ̀ náà láyàn nànà. Ṣùgbọ́n àwọn ọmọ Yíbò kan náà ti wá ń jáde o, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ní péèjì kan náà lórí ẹ̀rọ ayélujára X, òun náà ó ní Lagos Heritage kìíní kan lòun, wípé àwọn làwọn fún àwọn ọmọ Yíbò ní 30 days pé kán kásá wọn kúrò. Ṣùgbọ́n gbogbo bó bá ṣe jẹ́, owó kúlẹ̀kúlẹ̀ rẹ̀ á mú wá fún yín nínú ìròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ wípé nínú fọ́nrán tá a mú wá fún yín lánàá tí wọ́n sọ wípé àwọn kan ń lo àsíá Russia, àti gbọ́ wípé ọwọ́ ti ba télọ̀ tí ń rán aṣọ yìí o, ibi tó ti ń rán ṣọ́ọ̀bù rẹ̀ ní ìpínlẹ̀ Kano. Bẹ́ẹ̀ náà sì ní orílẹ̀-èdè Russia ti sọ̀rọ̀ sókè wípé kí náà sọ, ẹ gbọ́ nínú ìròyìn tàṣálẹ̀ yìí. Ó dáa, ká tó wọn bá àwọn àkórí ìròyìn lọ, jẹ́ ń sáré mú ìròyìn sánáwọlé wá fún yín. Ibà sánáwọlé lélẹ́yìí. Nínú ìròyìn sánáwọlé tòní ìyẹn flash news àbí news flash ní ká pè é, àti gbé fúnra wọn àbí ẹ sá lò bẹ́ẹ̀, idea la ní ìdí. Wọ́n sọ wípé gómìnà kan lamẹ́ríkà ló ti sọ fún àwọn òbí tí wọn ò fẹ́ kí àwọn ọmọ wọn, tí wọn ò fọwọ́ sí pé kí wọ́n máa lẹ àlẹ̀mọ́ òfin Mósè 10 mọ́ra ògiri, ló ti gba àwọn òbí wọn níyànjú wípé ẹ sọ fáwọn ọmọ yín pé kán ṣe kí ni, kán lúkèwé, pé ìyẹn ò lè dá wọn dúró káwọn ọmọ lẹ òfin 10 sí ara ògiri, pé ní táwọn gbàgbọ́ nù rẹ̀ nù, pé àwọn sì fẹ́ fi sínú òfin. Lóòótọ́ ẹ ti gbá wọn lọ ilé ẹjọ́, ẹnì kan strike ẹ̀ out, gbogbo ipá òun lòun ó sà yẹn. Gómìnà ní sọ bẹ́ẹ̀ o, pé gbogbo ipá òun lòun ó sà láti rí dájú wípé àwọn lẹ òfin 10, wípé yóò fi ran àwọn ọmọ lọ́wọ́ ni láti tètè mọ òfin, wípé wọn ò wá mọ tó le jù mbẹ́, pé léyìí kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, ṣùgbọ́n ẹ̀sìn tí ìpínlẹ̀ àwọn nígbàgbọ́ nù rẹ̀ nù, àwọn sì fẹ́ fi òfin yẹn, àwọn fẹ́ fi sí ara ògiri, wípé kí ló lẹ́nu ọ̀rọ̀ òfin Mósè tẹ́ ẹ̀ fẹ́ káwọn ọmọ ìmọ̀ ló jẹ́ pé yóò fi ràn wọ́n lọ́wọ́ ni? Mọ́ jalè, mọ́ sojú kòkòrò, mọ́ báyàwó oníyàwó sùn, mọ́ fẹ́ràn ara rẹ gẹ́gẹ́ bí ara rẹ, pé kò sí tó lé ń bẹ̀, pé kì í sọ̀rọ̀ pé wọ́n ń fi agídí mú àwọn ọmọ tí ì ṣe ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì wọnú Kìrìsìtẹ́nì, pé rárá o, wípé ṣùgbọ́n ìgbàgbọ́ àwọn ẹ̀ làwọn fẹ́ mọ́ lẹ̀ márùn ògiri, pé òbí tí ó bá sì fẹ́ kí ọmọ rẹ̀ kó rí òfin Mósè, pé kó lúkèwé tàbí kó ra gíláàsì dúdú fún un kó mọ owó bòmí, wípé àìmọye nǹkan náà ń lẹ̀ márùn ògiri tí ì ṣe ẹ̀sìn ọ̀rọ̀ òfin, pé àwọn dọ́gbọ́n kọ́ àwọn ọmọ ènìyàn. Ẹjá kó mbẹ́ nǹkan mọ́ mẹ́nuba àwọn àkórí ìròyìn lọ. Àkórí ìròyìn táwa mẹ́nu bàbá yìí, á wà wo gbogbo bí ó tún ṣe ń lọ pẹ̀lú ìwọ́de Nàìjíríà o. Ọ̀pọ̀lọpọ̀ iléèwé ìròyìn ló ti gbé wípé lẹ́yìn ìgbà tí ààrẹ sọ̀rọ̀ tán, tí àwọn ọlọ́pàá tí wọ́n sì fọ́n síta, àwọn àmì náà ti join wọn, wípé wọ́n láwọn olùwọ́de dínkù nígboro àyè. Wọ́n dínkù o, wọ́n ń lé sí ni o. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn olùwọ́de Èkó, wọ́n ń fi ọgbọ́n ọgbọ́n ṣe ni, bẹ́ẹ̀ náà lẹ́yìn tàwọn Ìbàdàn, tàwọn ti West ń fọgbọ́n ọgbọ́n ṣe ni. Bẹ́ẹ̀ náà sì ni báyìí tí Plateau ti wá gba ọ̀rẹ́ gẹ̀jígẹ̀. Gbogbo fọ́nrán wọn láàmú wá fún yín lónìí, gbogbo bó ṣe ń lọ nígboro ayé àmú wá fún yín lónìí. Bẹ́ẹ̀ náà la tún gba ohùn lẹ̀ lẹ́nu wọn. Àkórí ìròyìn tá a tún wá mọ́ mẹ́nu bàbá yìí láti gbọ́ wípé wọ́n mọ̀ sọ wípé allocation tí wọ́n fẹ́ mọ̀ fún ìjọba àbílẹ̀ sẹ́wọ̀n, pé láìpẹ́ yìí ni ìjọba àbílẹ̀ gba òmìnira kúrò lọ́wọ́ ìjọba ìpínlẹ̀, wípé gbogbo owó allocation wọn, ọwọ́ wọn ni ó mọ̀ lọ tààràtààrà. Ṣùgbọ́n wọ́n á sọ wípé ní ìsìn wọ́n láwọn ò fi EFCC tí allocation tó bá ń gbà o. EFCC náà fi sọ wọn báyìí o ní watchdog. Gbogbo ẹ̀ náà gbé yín débẹ̀ nínú ìròyìn lónìí òbẹ́ náà la tún gbọ́ tí wọ́n ń kìlọ̀ fún alága àbílẹ̀ àwọn tí Ọ̀yọ́ wípé ẹ̀ ń tako ìdájọ́ Supreme Court tó sọ wípé ẹ máa mójútó ọrọ̀ ajé yín fúnra yín, owó yín ọwọ́ yín ni ó mọ̀ dé sí, pé ẹ̀ ń rè dá Mákindé lóhùn ní Ọ̀yọ́, wípé ẹ jẹ́ ṣọ́ra, ẹ má jẹ́ kí gómìnà Mákindé rán yín lẹ́wọ̀n o. Gbogbo kúlẹ̀kúlẹ̀ rẹ̀ bí iṣu ṣe kú tí ọ̀bẹ sì là, gbogbo rẹ̀ náà láàmú afún nínú ìròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà ni àmọ̀tún ní ìròyìn sánáwọlé mi. Ìròyìn sánáwọlé mi ló jẹ́ ká máa mọ̀ wípé arábìnrin kan níbi àwọn àjẹsẹ́ tí wọ́n mọ̀ jẹ̀sẹ́, àwọn arábìnrin, àwọn obìnrin wà lélẹ́yìí, àwọn àjẹsẹ́bìnrin àbí àwọn obìnrin jẹ̀sẹ́, gbogbo bẹ́ẹ̀ bá ṣe pé náà ni a ti gbọ́ wípé ìkan nínú wọn, wọ́n lọ́kùnrin mọ̀ ní o. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìdánwò fún wọn, ṣe chromosome test fún wọn, ní ọkùnrin ní o. Ó sì na akẹgbẹ́ rẹ̀ ní ànábólẹ̀, akẹgbẹ́ rẹ̀ tó wá láti orílẹ̀-èdè Italy. Wọ́n nígbà tí wọ́n jà tán, kí wọ́n sì bọ́ ọwọ́ kan rẹ́rìn pé asátìjà tán, bàbá sì ń jà bí kákúkọ́. Wọ́n ní akẹgbẹ́ rẹ̀ bá sọ wípé mọ́ bá ń bọ̀wọ́ o, ọkùnrin ní ọ́. Lọ́rọ̀ bá di àríyànjiyàn o, náà bá ń gbà bí ẹni gbàgbá ọtí àṣẹyìnwá àṣẹyìnbọ̀. Wọ́n ní ìdánwò fìdí ẹ̀ múlẹ̀ pé obìnrin ni o.
Pé ó jọkùnrin lóòótọ́, ó giant, ọwọ́ rẹ̀ náà sì rè, gbogbo egun rẹ̀, bóyá egun mẹ́sàn-án ló ní, ó kọjá egun méje. Ṣùgbọ́n wọ́n ní ọkùnrin kọ́ o, kì í sọkùnrin mẹ́sàn-án, pé obìnrin méje ni. Yóò obìnrin, ẹ mọ̀ bínú o, torí bí wọ́n ṣe já believe nù pé egun méje lẹ́yìn obìnrin, wọn ní pé egun mẹ́sàn-án tàwọn ọkùnrin. Nídìí èyí, wọ́n sọ wípé obìnrin sóbìnrin ni o, kì í ṣe ìjà ọkùnrin sóbìnrin o, wípé gbogbo ayé sọ̀rọ̀ táwọn èèyàn ń gbé kiri pé ẹ mọ́ gbàgbọ́ o. Ó dá àwọn àkórí ìròyìn táwọn afi káde àwọn àkórí ìròyìn lẹ̀ lónìí. Ó ní ti ìpè tí mínísítà fún ètò ọ̀gbìn tí ó pè fún àwọn Nàìjíríà tí ó fi ń mọ́kàn wọn balẹ̀. Ó ní ẹ máa retí rẹ̀ oko rẹpẹtẹ láìpẹ́. Lọ́jọ́ wo? Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú ìròyìn. Ní báyìí, àwa transport a transport sínú àkójọpọ̀ ròyìn ẹ̀jẹ̀ àmọ̀jọ kọ̀wọ́rìn lọ síbi gíga wa ní jábọ́ láéláé. Báyìí ẹ bá yọ, báyìí ẹ bá wà, ẹ jọ ẹ bá ń ṣe ẹ̀ kó kálé kó kákó káwọn èèyàn lè fi mọ̀. Ah, tànà ń ó dùn mọ́ mi mọ̀ràn mọ̀ràn ní ẹ. Mo sì wà dúpẹ́ torí wọ́n ní ọmọ tó bá dúpẹ́ orí àná yóò rí mi gbà o. Bẹ́ẹ̀ náà la tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orúkọ Ọlọ́run la fi síde ètò lẹ́ni, ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run. Ẹ mọ́ wàá bínú tànà o, nítorí apẹ́ká tó ju ròyìn àná àti géròyìn tán báyìí. Ǹjẹ́ ká sì tì bóde lórí ẹ̀rọ kọ̀ǹpútà ló bá lọ fẹ́ àmọ́rí àtúnṣe bẹ̀rẹ̀ sí ní gé ni o. Làbá yọ ọbẹ̀ tì í, làbá yọ pọ́npọ́ yọ kù mọ̀ pé ìwọ ọ̀rọ̀ yìí ó ní disappoint àyà àwọn èèyàn tí ń retí àyà. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, bó tiẹ̀ léètì díẹ̀, ó fẹ́ẹ̀ tó ọ̀gànjọ́ òru ní ti táìmù Yorùbá, ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹ̀rí ròyìn wò. Ní báyìí, ẹjá wọnú agbami ìròyìn lọ́wọ́. Ẹ wá wá nǹkan fìdílé kẹ́ ẹ jókòó rẹ̀gẹ̀dẹ̀ rẹ̀gẹ̀dẹ̀ bí ọba, kí n wá mọ̀ sáyẹn àwọn ìròyìn fún yín o. Ẹ̀yin ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, ẹ mọ́ yọra yín lẹ́nu. Èmi wà lójú iṣẹ́ báyìí, ẹ̀yin ẹ mọ́ relax, kẹ́ ẹ mọ́ fi ìròyìn, kẹ́ ẹ mọ́ fi jẹ̀gbádùn ara yín, kẹ́ ẹ sì mọ́ enlighten ara yín, kẹ́ ẹ mọ́ bó ṣe ń lọ lórílẹ̀‐èdè ayé àti ní Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní UK, gbogbo yín náà láti ń check látànà pé sálàáfíà lẹ́wà, torí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ UK yóò yí àwa o. Wọ́n lọ ń fọ́ ilé àwọn dúdú ni o. Mo rí kan báyìí tán wa mọ́tò, wọ́n sì wa mọ́tò wọ inú ilé látẹ̀yìn, wọ́n reverse. Wọ́n ti mọ̀ pé ilé dúdú ni. Wọ́n ti kọ́kọ́ dá sẹ̀ríà fún mọ́tò ń ta. Wọ́n ti kọ́kọ́ mú àáké àti òòlù ńlá tán fi já gíláàsì, tán fi fọ́ gbogbo mọ́tò ẹni ẹlẹ́ni. Mọ́tò táwọn wá wà wá, wọ́n wá fìdí mú reverse, wọ́n sì wá wọnú ilé ẹni yẹn. Ah, kò yé mi o. Eléyìí ti kúrò lọ́rọ̀ wípé àwọn immigrant lásán náà ń lé kiri o. Àwọn tí ò níwèé àtàwọn tó níwèé náà ni ẹ mọ́ sọ́ra yín o. Ẹ jọ̀ọ́ o, gbogbo ẹ̀yin yẹn wa tó wà ní UK. Ṣùgbọ́n eléyìí ni ó wà dífà ròyìn tá a kọ́kọ́ mẹ́nu bà. Ṣùgbọ́n ṣé ẹ ti wá nǹkan mímu sẹ́gbẹ̀ẹ́? Ẹ jẹ́ kẹ́mi náà sẹ́mu, kẹ́ ẹ mọ́ sọ pé ìwọ tó tiẹ̀ mọ́ sọ pé ká wá nǹkan mímu sẹ́gbẹ̀ẹ́, ṣé wọn náà máa mú nǹkan mú nǹkan? Ṣùgbọ́n omi, omi làwa mú o. Bàbá mi kan ló sọ lánàá tán ní nígbà táwọn ń gbọ́ròyìn, èmi náà ni mo ní káwọn máa mú nǹkan náà bá ṣẹ́ ẹnẹsí díẹ̀ mú ní à nídìí ìròyìn. Ṣé ẹ wá gbọ́n tí mo sọ? Wọn láwọn ò gbọ́. Wọn ní àwọn sùn lójú oorun làwọn tí ń wo àyà. Mo ní ẹ inú àlá náà lẹ́ẹ̀tì mọ́ wo àyà. Gbà táwọn jí làwọn rí i pé ìròyìn ti play bí ẹ̀mẹ́ta, nítorí repeat làwọn fi sí ọmọ loop ẹ̀ ni. Mo ní à wọ́n ní à ṣé wọ́n loop oorun tẹ́yìn náà sùn? Wọ́n láwọn sùn kọjá time ló ti dáa. Àbóyánṣẹ́ ń jí nínú ìpàdé ọlọ́mọlé ìtàsálẹ̀ yìí ni àti màá burúkú. Omi ni ẹ mọ̀ mú, kẹ wá wá nǹkan ìpanu tẹ́ mọ̀ fi panu. Ó dá ẹja wọnú ìròyìn lọ. Èmi náà ti ṣetán báyìí, ẹja wá wọnú ìròyìn. Ó dùn mọ́ mi, ó tutù, ó wọ̀ yín. Ìròyìn àkọ́kọ́ tá a kọ́kọ́ mẹ́nu bà, ó fẹ́ jọ ti irú eléyìí tí ń ṣẹlẹ̀ ní UK o. Ó ní ìpè tí àwọn kan ń pè tán pera wọn ní Èkó kinní kan lórí X àti ẹ̀fẹ̀ mẹ́nu bà wọn torí kò wà relevant, tí wọ́n sọ wípé Igbo must go, Igbo kan ló ní ilẹ̀ àwọn òyìnbó, Igbo kan ló ní ilẹ̀ Yorùbá, pé wọ́n gbọ́dọ̀ kúrò nílẹ̀ Yorùbá àwọn fún 30 days. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún fi léde, wọ́n ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ bá wà nílẹ̀ Igbo, wọ́n ní ẹ padà lé o, ẹ kẹ́rù ẹ kẹ́rù. Ìmọ̀ wa ní so easy náà láti padà lé báwọn. Ẹlòmíì kọ́lé méjì, ilé mẹ́ta, ṣé yóò sáré talé rẹ̀ ni àbí yóò gbé ilé rẹ̀ kúrò lórí kìíní? Kí là ń ṣe báyìí fúnra wa sí? Ṣùgbọ́n ọmọ Igbo náà tún wá ń dá padà fún o. Ó tiẹ̀ nìkan báyìí tí gbogbo àwọn èèyàn máa ń wò lórí kíní wọn báyìí, èdè ló fi sọ̀rọ̀. Ṣùgbọ́n nínú gbogbo ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ tí máa ń múnú bí àwa Yorùbá náà ni. Ó ní 99% success tó wà lẹ́kọ̀ọ́ náà, ọmọ Ìgbò làwọn ní. Ó láwọn làwọn jẹ́ kí Èkó kó soríire. Ó ní díẹ̀ yìí, ó láwọn làwọn lẹ́kọ̀ọ́. Ó ní no man's land lẹ́kọ̀ọ́. Ṣe wá rí báyìí wípé ọ̀rọ̀ yìí à ń pè lówè ńlá ronú, a sì mọ́ tẹnu mọ́, pàápàá jùlọ àwa tí Yorùbá nìsàn, wípé ọ̀rọ̀ yìí ó lẹ́yìn àìṣe nǹkan nǹkan náà. Ẹ jẹ́ kó ń kálukú ọmọ lọ. Ó ti wá ń play out báyìí. Bẹ́ẹ̀ sì ni mò ń wo àwọn ará Èkó báyìí, mò ń wò pé ọ̀pọ̀lọpọ̀ yín ò dá sí ọ̀rọ̀ Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ yín believe pé Èkó dá dúró ni, Èkó ń ṣe ara Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Èkó kan Wọ́n ní wọ́n ìṣojúlówó ọmọ Èkó. Àwọn ojúlówó ọmọ Èkó ti pè mí, wọ́n ti pè mí sákèésí pé kí mọ́mọ́ tiẹ̀ dáwọn yẹn ló mọ̀ pé àwọn ọmọ Èkó, àwọn bí lè pè ilẹ̀ Yorùbá láwọn wà, àwọn ò dá dúró torí igi kan ìdágbó ṣe. Ṣùgbọ́n ọ̀rọ̀ Yorùbá Nation ẹ̀ dá sí. Ẹ wá wò, kí ni ìyàtọ̀? Kí ni tá à ń sọ? Kí ni táwọn náà wá ń sọ báyìí? Àwọn ò tiẹ̀ pé ẹlẹ́yàmẹ̀yà ń táwa ń pè fún ní òmìnira, ṣùgbọ́n kí wá náà ni táwọn náà ń béèrè fún ní ìsìn tó túmọ̀ sí. Ó wá ń jọ bí ẹni pé àwọn Ìgbò ti fẹ́ mọ́ gba ilẹ̀ lẹ́kọ̀ọ́, wọ́n ti fẹ́ mọ́ claim Èkó gan, kì í ṣe ilẹ̀ nìkan, wọ́n ti fẹ́ mọ́ claim Èkó. Á play fọ́nrán kan fún yín o níbi tí arákùnrin yẹn tó ti ń fi ọ̀rọ̀ yẹn léde lára àwọn kan tí wọ́n sọ̀rọ̀ ní báyìí, sọ̀rọ̀sọ̀rọ̀ lòun náà. Á play ẹ̀ fún yín tẹ́ gbọ́ bó ṣe sọ àti tí ọmọ Ìgbò yẹn náà fi dá lóhùn àti ṣàlàyé rẹ̀ fún yín, kẹ́ ẹ wá wo bí ṣe ń lọ wípé ṣé wípé nísìnyí Yorùbá Nation wá ń wòran báyìí, wọ́n fẹ̀yìntì pé ẹ bá sọ fún yín gbogbo kìlọ̀ tá à ń kìlọ̀ fún yín náà rè pé ẹ jẹ́ kó ní kálukú dá wà. Kò sí Yorùbá kan ò hate Yíbò, Yíbò náà sì rè tó bá hate Yorùbá, òun ló mọ̀. Yorùbá ò hate ẹ̀yà kankan. Ìgbà tó ń bẹ̀rẹ̀ sí tẹ̀sí alójú tó ń fojú wá gbolẹ̀ lórí wa pé làánà sọ jí pé irú kí leléyìí ọmọ ànífowó sí làánà tajínú oorun tá à ń sùn wípé ó ń jọ bí ẹni wípé ìgbàlejò wa yìí, ìgbà àyàn mọ́ra yìí, ìgbà àyàn lálejò yìí, ó ń jọ bí ẹni pé ó ti fẹ́ mọ́ di ẹ̀gọ́ mọ́ wa lọ́wọ́. Wọ́n ti ń mú, wọ́n ti ń sọ ọ́ dẹ̀gọ̀. Ṣùgbọ́n kó tó wá di wàhálà, nítorí bẹ́ẹ̀ bá wò dáadáa, bẹ́ẹ̀ bá gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ léyìí tí ń ṣẹlẹ̀ ní UK ní ìsìn, ó fẹ́ jọra wọn. Èèyàn funfun láwọn ò fẹ́ èèyàn dúdú, dúdú ní gbogbo wa, àti Yíbò àtàwùsá àti Yorùbá. Yorùbá wa ní kí Yíbò wọn lọ nísìn. Èdè ló yàtọ̀ síra wọn báyìí o, àṣà náà yàtọ̀ síra wọn nínú orílẹ̀-èdè kan náà tá a jọ ń jẹ́ the same name, ọmọ tá a jọ ń share the same surname, Nàìjíríà. Ṣùgbọ́n a ti sọ wípé tìpátìkúùkù náà fi ṣe ìgbéyàwó yìí. Ó kàn jọ bẹ́ẹ̀ ni wípé àwọn olórí Nàìjíríà yìí ń tán rí jẹ́ ń bẹ̀ náà fi ń fi agídí sókínì pọ̀. Gbogbo ohun tó wà ńlẹ̀ ò jọra wọn rárá rárá, ṣùgbọ́n àwọn ọmọ wòran ni àníbọn dá sí. Àní Ọlọ́run sàdánkátà rẹ o. Gbogbo ọ̀nà lọ́lọ́run gbà tó fi ń dá Yorùbá Nation láre, yóò sì dá wa láre délẹ̀. Ẹ mọ́ bọ́n já o, ẹ mọ́ bọ́n dá sí o. Gbogbo àwọn tó ní Yorùbá, gbogbo àwọn tí ń sọ pé Igbo must go, ẹ̀fìn ọ̀lẹ̀ jẹ́ wọ́n fèsì ara wọn, torí nígbà tá à ń bá wọn sọ̀rọ̀ òmìnira, ẹ̀yìn kòtò etí wọn, ẹ̀ mọ̀ pé kòtò kan wà níbi ìdí kékeré báyìí, ẹ̀yìn ibẹ̀ ní gbogbo ọ̀rọ̀ wa ń já sí. Wọ́n ń wò wá ràn ni, wọ́n ń wò wá ràn ni. Nídìí èyí, ẹja wọnú ilé agbára, ẹja sá iná sí i, kán bá ń sáná sí ilé agbára mẹ́hùn. Ẹjẹ́ agbọ́n tí àwọn ará bíi sọ, ká gbóhùn lẹ́nu wọn.
We need to come out and protest. Igbo are disrespecting our institution. They disrespect our traditional ruler. They disrespect all our elders, and they can't take it in their own space. Therefore, we must not fold our hand. I just have to tell everybody this. This protest, your Igbo must go, and the scrap of a unitary system is a must, and it's coming, and it's going to be loud. It's in our space. This is our heritage. This is the land our father fought for. And we will not allow anybody, no matter how many acres of land you buy, it is our land. And your land, your purchased land have expired time. Therefore, you cannot claim ownership. So thank you, Madam Ajoke.
Gwa ndị a na-asị ndị Igbo si na Lagos na ọ bụ anyị nwa mere invest na Lagos, na Lagos na-emeke millions today as internally generated revenue. Gwa ha na ọ bụ anyị bụ ndị Igbo. Gwa na estate niile enwere na Lagos, ọ dị 100, ndị Igbo nwere 99. Ndị Yoruba ole na-anụ ụlọ elu na Lagos? Ndị Yoruba ole lere ebe swamp areas ahụ rụọ ya factory, rụọ ya industry, rụọ ya company? Ndị Yoruba mmadụ ole merie? Eh, in fact, Lagos a na-asị ndị Igbo na onye dị bụ ndị Lagos? Who are Lagosians? Ndị governor one chịrị Lagos bụ ndị Lagos? Sanwo-Olu onye Lagos? Tinubu bụ onye Lagos? No, ka m jụọ ọnụ gị na
Ee, ń bọ̀ ń bọ̀. Àwọn ládẹ́ẹ̀dẹ́ ń lẹ́tí gbọ́ yẹn o. Wọ́n ní Sanwó-Olú ìsọmọ Èkó, wọ́n ní Tinubu ìsọmọ Èkó, wọ́n ní Fáṣọlá ìsọmọ Èkó. Àwọn Ìgbò ní sọ sórí Èkó fún yín o. Ṣé lóòótọ́ ni? Ẹ rèé ìyàwó dáadáa kẹ́ ẹ tó dá lóhùn o. Ṣé Sanwó-Olú ìsọmọ Èkó? Tinubu ìsọmọ Èkó? Wọ́n mọ̀ mọ́ sọ bẹ́ẹ̀ náà. Fáṣọlá náà, wọ́n ní àwọn Ìgbò wọ́n wá ń fọwọ́ lálẹ́ fún yín. À ń sọ fún yín, ẹ̀fẹ̀ gbọ́ tí Yorùbá Nation lẹ́sẹ̀ bẹ́ẹ̀ náà ni. Ìkan nínú àwọn tó ń lo ẹ̀rọ ayélujára, Lagospedia, wọ́n ló ti sọ wípé ó náà lẹ́wọ̀n omi tó kàn wọ́n pé gbogbo ọmọ Èkó, gbogbo ọmọ Yorùbá kan kúrò nílẹ̀ Ìgbò, kan wọ́n bọ̀ nílé nítorí protest ó bẹ̀rẹ̀ lọ́ndì 20. Ìyọnu Ọlọ́run ọba trenches mo ti ń kanra ṣàlàyé. Ẹ ti gbé kámẹ́rà padà bóyá ó yẹ ẹ jẹ́ àwọn lọ́nlẹ̀, ẹ mọ́ bínú.
Ó náà lẹ ti rí yẹn o. Ní pápápá, ẹ̀yà kò lórí yẹn o. Ọlọ́run ó yanjú rẹ̀ fún ọ o. Ká tún wá gbé ìròyìn míì wò, ká gbé yẹ̀wò, ká ṣe àyàn rẹ̀ níbi tí Ọlọ́run tún ti gbé Yorùbá Nation lékè, tí ó ti dá Yorùbá Nation láre. Abẹ́ẹ̀rí sí Ọlọ́run, abẹ́ẹ̀rí sí Ọlọ́run. Àyíndé Adé o, bó ti ṣe Amẹ́ríkà ẹlẹ́ẹ̀kejì o, àwa náà ó kọrin lọ́jọ́ náà tí òmìnira wa bá tẹ̀ wá lọ́wọ́. Nínú ìròyìn táwa mọ́ mẹ́nubà, ó ní ti àsíá orílẹ̀-èdè Russia tí àwọn ọmọ ilẹ̀ Haúsá tí wọ́n ń lò. Kánò náà ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n ní ìsìn ó ti wá tàn ká, ó ti dínà alẹ́, ó ti tàn ká, tó jẹ́ wípé Zaria ní o, Kaduna ní o, Sokoto ní o, Plateau ní o, Jọ́ọ̀sì. Wọ́n láwọn tí Jọ́ọ̀sì tiẹ̀ wá gbà, wọ́n gbà sórí, wọ́n gbà, wọ́n gbà parí, wọ́n gbà sódì ni. Ṣùgbọ́n bá ṣe wá ń gbọ́, wọn ní wọ́n ti ṣiṣẹ́ ìwádìí, àwọn DSS ti mú télọ̀ tí ń rán fún o, ṣùgbọ́n wọn ò tí ì mú ẹni tó ní kí télọ̀ máa rán. Bóyá tí télọ̀ bá jẹ́wọ́, bóyá wọ́n ṣe wá mú télọ̀ yìí tó bá jẹ́wọ́ kan ẹni tó gbéṣẹ́ fóun, àbí bóyá náà ló sì gbéṣẹ́ fúnra rẹ̀, tó jẹ́ wípé ó rí i pé ń tà ọmọ ọlọ́mọ kò kú mọ nǹkan kan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń gbé kíní ìdání náà sáà náà mọ nǹkan ni wọ́n mọ̀ o. Wọ́n mọ nǹkan. Ẹ mọ̀ sọ pé wọ́n mọ nǹkan. Gbogbo àwọn ìwé ìròyìn kan sọ pé ọmọ kéékèèké ni ẹ, wọ́n mọ nǹkan, wọ́n kàn ń gbé flag ni, wọ́n mọ nǹkan ní ọpọlọ orí wọ́n sọ wípé ẹ jẹ́ àfiná sí flag Nàìjíríà, káwọn gbé flag another nation. Flag ìlú míì náà ń gbé kiri báyìí o. Ó ní àwọn ológun náà bí bá ṣe àbòsí, àbòsí àwọn ológun náà àti agbófinró sọ́ni ni àwọn ẹlẹ́sìn kan ti ń lo flag tí ì ṣe ti Nàìjíríà. Sọ́ni náà ti ń lò ó, tó máa láwọn ṣèwọ́de, tó máa lọ kiri bí ilẹ̀kẹ̀ ẹ̀dí. Wọ́n sì ń lo flag Palestine, wọ́n tiẹ̀ máa ń lo flag àwọn Palestine dáadáa nínú ìwọ́de tí ó kan Nàìjíríà, tó yẹ pé nínú Nàìjíríà lẹ́wà. Ó wá yá ní ìsìn, ó ti wá ń di ọ̀rọ̀ wípé ìwọ́de yẹ kò sí kápá yín mọ́, ìwọ́de yìí ò sí kápá yín mọ́. Àwọn kan, èmi gbàgbọ́ pé àwọn kan ló wà ń di kínní, àwọn kan ló wà ń di orò tó rò fi ń ké. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé Bobby ó mọ ṣàkíyèsí wípé àwọn Nìjẹ́ yìí wọ́n jìnnà sí wa látìgbà tí ààrẹ Tinubu ti gorí oyè, tí àwọn ológun ti gbàjọba Nìjẹ́, tí ECOWAS, tó sì jẹ́ pé ààrẹ Tinubu ní chairman ECOWAS, tó ti ń ranjú mọ́ wọn, tó ń halẹ̀ mọ́ wọn pé àwọn kógun, àwọn kó ọ̀tẹ̀, àwọn kógun rèébọn ń bẹ̀, pé àwọn rán àwọn ológun ECOWAS rèébọn ń bẹ̀, pé ìjọba alágbádá làwọn fọwọ́ sí. Kí ló kan tiyín pẹ̀lú ìlú onílùú? Sovereign nation ni, ìlú tó dá dúró ni, tó lómìnira. Ní tó bá wù wọ́n ní kán fi rule ara wọn. Ọ̀bá àkẹgbàjáde kan mọ́ nara wọn pé bọ́ọ̀ ṣe fẹ́ rule ara wọn nù tí wọ́n níwùn. Wọ́n sì ti kúrò ní àjọ ECOWAS láti jọ yìí. Lẹ́yìn ìgbà náà ni wọ́n lé gbogbo àwọn military base tí ó jẹ́ ti olóyìnbó, ti West, wọ́n lé wọn dànù kúrò ńlu wọn, torí àwọn náà ní nǹkan ìmúsọ̀rọ̀, nǹkan àlùmọ́ọ́nì tí àwọn yẹn náà ranjú mọ́ ń bẹ̀. Ṣùgbọ́n àtìgbà yẹn ní àjọṣepọ̀ tó ti mẹ́ẹ̀, tí ò ti múnádóko mọ́ láàrin Nàìjíríà àti Niger, tó sì jẹ́ pé àjọ sí àbọ́dà ni. Ẹ wá wo àwọn ilé wọ́n sọ, wọ́n tiẹ̀ sọ, wọ́n ní àwọn kan tó jọ wọn Niger, wọ́n ní àwọn náà ń pè ìpè yìí. Ọmọ Niger wọ́n pọ̀ Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń fogun ẹ̀yìn jà wá lórí ọ̀rọ̀ ti Fúlàní ò ṣe Fúlàní, Niger náà ti kọ́ wọn wá. Ẹ bá sì rí èèyàn kan tí ń dáná sí Nàìjíríà, tí ń dáná sí Nàìjíríà lábẹ́ nínú àwọn Boko Haram, wọ́n bá ti sá lọ báyìí, Niger làwọn ológun ní wọ́n máa ń sá lọ. Ṣùgbọ́n àwọn à ń wò wọ́n ràn ni wípé bẹ́ẹ̀ bá ti gbà lẹ́rọ̀, ẹ gbà lélẹ̀. Ẹ wo bí tí Ọlọ́run fẹ́ gbà yọ sí Nàìjíríà. A sì ti kìlọ̀ fún ààrẹ Tinubu, kán ṣe lé dáadáa, kán ṣe lé, kán ṣe àwọn Yorùbá dáadáa, torí bí àwọn ará bí bá fogun ẹ̀yìn jà wọ́n, wọ́n ń sábọ̀ ńlé o. Nígbà náà yóò wá di ọ̀rọ̀ òkúta tí ọ̀mọ̀lé kọ̀ọ̀lẹ̀, òun ló wá di pàtàkì igun ilé. Ẹ̀yin Yorùbá Nation, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àmọ́ wọ́n ràn. Ọlọ́run ní jà fún wa, jà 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 fún wa, ó yà jà fún wa, jà jà. Ọlọ́run ní jà fún wa, yóò sì jà tán. Kì í ṣèjà wa, ìjà òmìnira Ọlọ́run yóò jà, yóò sì bá wa gbà láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ṣùgbọ́n a tún wá gbọ́ pé orílẹ̀-èdè Russia náà ti sọ̀rọ̀ o. Kí ni wọ́n sọ o? Wọ́n ní ìjọba Russia lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn tí wọ́n di ẹ́mbásì mú ni o. Wọ́n ní àwọn kò mọ nǹkan kan nípa àwọn èèyàn tó ń gbé àsíá orílẹ̀-èdè àwọn kiri fún ìfẹ̀hónúhàn, pé kò tiẹ̀ yé àwọn. Àti àìdédé làwọn náà jí láàárọ̀ ọjọ́ kan, làwọn kan rí inú ìròyìn pé ṣé president àwọn wà ní Nàìjíríà ní? Kí ló dé tó ń gbé àsíá àwọn kiri? Wípé ó ti ẹ̀fẹ̀ mọ́ confuse àwọn ọmọ Nàìjíríà kan náà. Lọ́jọ́ tí ààrẹ Tinubu ń bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ láìpẹ́ yìí nípa ìwọ́de, wọ́n ní flag Nàìjíríà náà rí lápá ọ̀tún, ńgbà tán wọ apá òsì pé ó jọ ti Russia o. Òótọ́ sì ni, látìgbà tí ààrẹ orílẹ̀-èdè yìí, yàtọ̀ sí ààrẹ Tinubu, Àwọn ààrẹ tó ti jẹ sẹ́yìn tí wọ́n ti ń address Nàìjíríà, ọmọ Nàìjíríà ní national broadcast, èmi ò rí irú àsíá yẹn rí o. Inú tààrẹ Tinubu mo ti wá rí o, ṣùgbọ́n wọ́n ti wá jáde o. Wọ́n ti sọ wípé ó kàn jọ ti Russia ni, kì í ṣe ti Russia o, pé kò sí ìbáṣepọ̀ kan tó múnádóko tó yanrantí tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ láàrin Nàìjíríà àti Russia. Èyí BRICS gan tí Nàìjíríà fẹ́ darapọ̀ mọ́, wọ́n ní wọ́n gba Nàìjíríà sí BRICS. Wọ́n ní bò wá ni wọ́n ṣe lo àsíá wọn. Wọ́n ní àsíá ológun àpapọ̀, àsíá ológun Nàìjíríà náà papọ̀, wọ́n sì bùn àgbọ́. Owó orú nǹkan bẹ́ẹ̀ yẹ kọ́ mọ́ bùn àwọn ọmọ Nàìjíríà gbọ́. Ìpínlẹ̀ tí Buhari lòun àti ẹ̀ ó yàtọ̀ gẹ́gẹ́rẹ́ sí tààrẹ Tinubu. Wọ́n sì bùn àwọn ọmọ Nàìjíríà gbọ́. Gbogbo nǹkan báwọn yẹ kọ́ mọ́ bùn àwọn ọmọ Nàìjíríà gbọ́. Bóyá ìlànà yẹn wá rí tán wò pé ah, Russia ó dáa, jẹ́ káwọn náà yà mọ́ lo àsíá Russia káàkiri, torí ẹ lọ́ọ́ wò ó, ó jọ, ó kàn jẹ́ pé wọ́n gbé colour yẹn fúnra wọn ní the same colour ní white, blue, red, ṣùgbọ́n wọn tó bí Russia ṣe tó tí àti ẹ̀rí torí ó káwálẹ̀ ni. So ó confuse àwọn èèyàn. Ààrẹ, kí ló dé tẹ̀yìn náà ń lorú àsíá wọn tẹ́ẹ̀sì sọ fáwọn èèyàn pé àsíá yìí o, tàbí kẹ́ẹ̀tì ẹ̀ fi léde presidency ẹ̀mẹ́ẹ̀mẹ́ o ẹ̀mẹ́ẹ̀? Ṣùgbọ́n tí àwọn ambassador Russia ń sọ náà ni wípé wọ́n láwọn ò mọ̀wọ́, àwọn ò mẹsẹ̀ sí o. Gẹ́gẹ́ bí àwọn aṣojú Russia ní Nàìjíríà ṣe wí, ìjọba àpapọ̀ Russia àti àwọn aṣojú wọn kò lọ́wọ́ nínú ìgbésẹ̀ yìí o. Àwa kọ́ ni adarí rẹ̀ o. Gẹ́gẹ́ bí iṣẹ́ wa, à ń tẹnumọ́ o báyìí pé Russia kì í tójú bọ ọ̀rọ̀ ọlọ́rọ̀ o, wípé ọ̀rọ̀ tó bá pe Russia sí ni Russia mọ́ dá sí o. Ọ̀rọ̀ fògànà pé kò dé ọ̀dọ̀ àwọn ìtójúbọ̀ ọ̀rọ̀ ọlọ́rọ̀. Wọ́n ní orílẹ̀-èdè kan tí ó ní òmìnira ní orílẹ̀-èdè Nàìjíríà, kí ló wá dé tí àwọn wà mọ́ tójúbọ̀rọ̀ wọn? Wọ́n wá sọ pé àwọn tí wọ́n fi àsíá Russia ń wọ́de ní Nàìjíríà, wọ́n ní wọ́n ṣe bẹ́ẹ̀ láti ọwọ́ ara wọn ni o. Wọ́n ní disclaimer làwọn fi sígboro ayé yìí o. Àwọn ò mọwọ́, àwọn ò wẹsẹ̀ o. Àwọn fi omi tútù, àwọn fi fọ ọwọ́ àwọn o àti ẹsẹ̀ àwọn o, bíi Pọ́ńtù Pílátù, wípé àwọn ò mọ bó ṣe jẹ́. Wọ́n tún wá sọ, wọ́n ní bí ìwọ́de náà ṣe ń dá rògbòdìyàn lẹ̀, wọ́n láwọn ò faramọ́ ń tàwọn o. Wọ́n ní Ọjọ́bọ̀ ọjọ́ 1 nínú oṣù kẹjọ ọdún 2024 yìí ní ìwọ́de ẹ fòpin sí ìjọba burúkú bẹ̀rẹ̀ ní Nàìjíríà. Láàrin rẹ̀ ní rògbòdìyàn ti bẹ́ sílẹ̀ lápá Òkè Ọya. Àwọn tòkè Ọya yẹn le o. Ṣùgbọ́n ó ń jọ bí ẹni wípé àwọn ọlọ́pàá àtàwọn agbófinró àtàwọn iléeṣẹ́ ológun, ó ń jọ bí ẹni pé wọ́n mọ̀ wá wọn náà dáadáa, nítorí mọ́tò kan tó ń wà kiri, mọ́tò iléeṣẹ́ ológun kan, amọ̀ tàǹkì tí àwọn ará bíi tí ìròyìn gbé pé wọ́n jágbà, àwa náà fi hàn yín lánàá, ṣùgbọ́n àwa ò sọ fún mi pé wọ́n jágbà o. Ṣùgbọ́n Ọlọ́run náà ló ní á wá ìdí fínfín kókò atúnṣudésàlẹ̀ kòkó. A rí wípé nínú fọ́nrán kan tí wọ́n wá fi léde báyìí, ó ti wá yanjú ọ̀rọ̀. Àwọn àmì gan wà nú ẹ̀, àwọn náà ń wà á, àwọn fúnra wọn, kì í ṣe pé wọ́n ẹjẹ́ àkẹ́ lọ́wọ́ wọn, torí ní sàdédé la kàn tí kan nu ẹ bá ń tẹ fọ́nrán sí ẹjẹ́ àfihàn yìí, ìtorí àmì náà jáde nínú ibẹ̀ tó jẹ́ wípé ó ń fọgbọ́n, wọ́n sàn fọgbọ́n ti àwọn ọmọ yẹn bọ́lẹ̀ pé ẹ bọ́lẹ̀, ẹ bá ń sá sílé agbára. Ẹjẹ́ àfihàn àwọn èèyàn káwọn èèyàn lè mọ̀ wípé kì í ṣe àwọn olùwọ́de ló jágba o, àwọn àmì ló fààyè gbà wọ́n. Ní báyìí, ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ó ní ti ọ̀rọ̀ allocation ti àwọn ìjọba àbílẹ̀ o, níbi tá a ti gbọ́ tán ti fi léde báyìí wípé ẹ̀yin iṣẹ́ àmọ̀nù ìjọba àbílẹ̀, ẹ mọ́ ti yọ àyọ̀jú o, ẹ mọ́ ti yọ àyọ̀fọ́ fún o, wípé owó allocation tí ó mọ̀ bọ́ sọ́wọ́ yín ní tààràtààrà báyìí, tí kò ní jẹ́ láti ọwọ́ àwọn gómìnà lẹ́tì mọ́ gbà mọ́. Wọ́n ní owó yẹn, wọ́n ní kò wà fún bùjẹ́bùdánú o, wọ́n ní kò sì wà fún kẹ́ ẹ mọ́ fi ṣe patí, wọ́n ní kò sì wà fún kẹ́ ẹ mọ́ fi gbé àwọn ọmọ olóṣó. Wọ́n sọ wípé kẹ́ ẹ fi ṣe ìlú ni o. Wọ́n sì sọ, wọ́n ní àwọn ti dá àjọ kan lẹ̀ tí ó jẹ́ wípé àwọn náà máa mójútó bẹ́ẹ̀ ṣe ń ṣe ọrọ̀ ajé ìbílẹ̀, wípé kì í wá sàwọn nìkan o, wípé àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn tán jẹ́ EFCC, wọ́n ní wọ́n ti wà ń kalẹ̀ báyìí, tó jẹ́ wípé wọ́n ti yàn wọ́n. Iṣẹ́ tiwọn ni pé gbogbo local government tó wà Nàìjíríà pátápátá porogodo ni wọ́n máa máa rán àwọn àjọ EFCC lọ lóṣooṣù pé bó o lẹ ṣe náwó, ibi tẹ́ ẹ ná sídà ó ń dà, kí lẹ fi ṣe iṣẹ́ wa kan àjọ EFCC báyìí o. Kọ́lọ̀ mọ̀jẹ̀ káwọn náà kan ẹ mọ̀ rán àwọn tó máa gba rìbá o nínú àwọn EFCC yín o.
Ẹ mọ̀ ràn wọ́n o, àwọn tí wọ́n dúró sánsán lórí òtítọ́ àtorí òdodo, nítorí bẹ́ẹ̀ bá wò ó gẹ́gẹ́ bọ́n ṣe ṣàlàyé ìjọba ìṣèjọba Nàìjíríà, lẹ́yìn ìjọba àpapọ̀ àti ìjọba àpínlẹ̀, ìjọba ìbílẹ̀ gangan ló kàn. Àwọn èèyàn sì fiyèsí wípé ìjọba ìbílẹ̀ gan-an, àwọn gan-an ló yẹ kán wà lójúfò, kán wà lójú iṣẹ́, nítorí gbogbo ohun tíjọba ìbílẹ̀ bá ṣe, gbogbo ohun tó wà nínú àkọọ́lẹ̀ pé ìjọba ìbílẹ̀ ní láti fi owó ṣe, òun ló yẹ kó mọ̀ kan aráàlú, ló yẹ kó mọ̀ kan àwọn LCDA. Àwọn LCDA náà sì ń sùn. Gbogbo àwọn LCDA lórí òjòrí lẹ́gbẹ́jẹgbẹ́ láwọn àdúgbò, àwọn Association of Tenants and Landlords, ẹ mọ́ sùn mọ́. Ẹ̀yin lẹ ní iṣẹ́ púpọ̀ láti ṣe. Ẹ máa kàn sí ìjọba àbílẹ̀, ẹ ní iṣẹ́ púpọ̀ láti ṣe o. Nídìí èyí, wọ́n ti sọ wípé kí àwọn chairman ìjọba àbílẹ̀ kán mọ́ yọ̀ láyọ̀jọ́ wípé lọ́wọ́ yìí, níbi tí ọ̀rọ̀ dé dúró, wọn ní gbà kí wọ́n sowó òlù kúmọkúmọ bí àwọn gómìnà, àwọn ọ̀gá wọn, bí wọ́n ṣe ń ṣe o. Ẹ sì mọ̀ pé àwọn gómìnà nísìn, ọwọ́ wọn kò mọ́ rárá, ọ̀pọ̀lọpọ̀ wọn, nítorí àṣírí wọn ti ẹ̀wà tú lórí ọ̀rọ̀ allocation. Tẹ́ bá mọ ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀ mọ iye allocation tó ń bọ̀dì sí state yín. Ẹ lọ ṣeṣẹ́ ìwádìí, bílíọ̀n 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 ni náà ń gbà lọ́wọ́ ìjọba. Ọ̀tọ̀ sí níbi táwọn náà ti ń rówó, ọ̀tọ̀ lówó táwọn ń pa fúnra ra wọn o, ọ̀tọ̀ níye tó ń gbà gẹ́gẹ́ bí allocation. Wọ́n wà mọ́ parọ́, allocation táwọn ń gbà kéré. Iṣẹ́ kí náà ń ṣe? Kí làwọn gómìnà ń ṣe? Ẹ bá ń dáhùn sábẹ́ comment section. Gómìnà kan tí mo gbọ́ tó ń ṣiṣẹ́ dáadáa, bóyá tọ̀yọ́, obi tiẹ̀ náà sì pọ̀jọ́ ká lọ, tọ̀yọ́ ni mo gbọ́ tó ń ṣiṣẹ́ dáadáa, ìyẹn Mákindé. Kì í àwọn òmòrí, kì í ṣe torí pé ẹ mọ́ rò pé bóyá a tún ti ń ṣe politics o, ṣùgbọ́n àwọn ará Ọ̀yọ́ ń ròyìn rẹ̀ tẹ̀gan ní ẹ̀, wọ́n ròyìn Mákindé. Kò sí ìṣe pé bóyá ó fẹ́ gbégbá ẹlẹ́ẹ̀kejì tẹ́ bá sọ pé Bobby àwọn ti ń dọ́gbọ́n ṣe campaign fún wọn, ò ṣe campaign fẹ́yàn kankan. Nídìí èyí, ìkìlọ̀ pàtàkì fún gbogbo àwọn chairman local government, bẹ́ẹ̀ bá ti ń sowó olùkúmọ̀kúmọ̀ tẹ́lẹ̀, torí lè ta rí fọ́nrán kan tó lu jáde láìpẹ́ yìí láti Ìkòròdú West kọ́hún, bí n bá ṣe mistake, tí wọ́n kóra wọn síta bí ọmọ ọjọ́ 8 tó ń fọ aṣọ ọ̀dọ̀ tí wọ́n ń ta gbangba.
Tó bá mọ Ọlọ́run, á mọ Ọlọ́run. Deputy leader ló ń jí sensitive documents of the local government. Ó lè ní ẹ, ó gbá 250 àti rí 250 ló ń gbà lọ́wọ́ council every month.
Yes, the leader took law into her hands.
Which law?
The leader took us into her land.
Which law?
She went to sign overdraft with the chairman.
Which law? Olè.
Share money together. Let her come and prove it.
Olè.
She wants to prove law. Let her come and prove it.
250,000 tó ń gbà every month.
She took overdraft with the chairman.
You stole You stole council's property.
Come and prove it. Come and prove it.
It's in your car. Kó jáde.
Come and prove it.
Kó jáde. You stole council's property.
The council engineer, the council.
You refuse.
To come and tell.
You refuse to let us liberate Ikorodu West.
It is because you are not transparent.
You refuse. It's about me.
You are not transparent.
It's not about me.
It's me.
It's about Ikorodu West.
Why are you hiding it?
This is me and this is It's about Ikorodu West.
Yes, you are not transparent. The money you sign with chairman, come and show it.
Olè ni ẹ́.
Yes.
Olè ni ẹ́.
Sign. Wàá sọ.
Láti fẹ́ ó gba 250 every month.
Chairman give you money.
Ìwọ ti chairman.
Chairman gave you money.
Ìwọ ti chairman lẹ́dọ̀ gba overdraft every month. Every month.
Come and prove it.
I gave chairman overdraft twice with the unanimous vote.
You went- prove yourself.
Unanimous vote. Mo fún chairman ní overdraft twice.
Olè ní gbogbo yín.
Chairman of collected overdraft 10 times.
As the leader, I acted. None of them came.
It is your fault. You cannot control the house. You cannot control the house. You cannot control the house. You are stealing council's property. Sensitive documents are in your car. Ìwọ àti chairman. Ìwọ àti chairman. Ẹ kọ́ lọ edit document.
Àwọn tó jẹ́ director ọbẹ̀, àbí kí ló pe orúkọ rẹ̀, tí tó kó document tí ń kó lọlé, tọwọ́ EFCC bá bọ̀ lọ́wọ́ yìí, lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, wo ó fi aṣọ pé ń péroko ẹ̀wọ̀n. Ṣé local government wá jẹ́ ẹbí rẹ tó ń kó gbogbo document wọn lọlé? Wọ́n tún fẹ̀sùn kàn wọ́n ló ń kówó jẹ ojoojúmọ́ ní máa ń gbowó, wọ́n máa allocate owó, wọ́n ń jókòó ti owó ní local government, wọ́n máa ń pín báyìí ni wọ́n máa ń pín. Ẹ lọlẹ̀ Haúsá, ẹ ti ẹ̀ filẹ̀ Yorùbá lẹ́nà, ẹ lọlẹ̀ Haúsá. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé tó jọrú rẹ̀, alága àti state ń tí ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ òye wa. Wọ́n ní ẹ̀yin alága ìjọba ìbílẹ̀ Ọ̀yọ́ tí ẹ tako ìdájọ́ ilé ẹjọ́ tó ga jùlọ torí Mákindé tó jẹ́ gómìnà yín tó ń gbé yín mọ́ra, ẹ̀yin ò tẹ̀lé ìdájọ́, tẹ́ ẹ̀ mọ̀ wípé ẹ ti lè dá dúró, àbẹ́yìn náà ò tí ì lè dá dúró ni tó ń gbé yín kiri láti jọ ọmọ tó ti tó rìn. Wọ́n ní ẹ má jẹ́ kí Mákindé rán yín lẹ́wọ̀n.
Kí ló fà á tí wọ́n fi sọ bẹ́ẹ̀? Wọ́n ní lórí awuyewuye ibi tó yẹ kí ìjọba àpapọ̀ máa san owó ìdàgbàsókè ìjọba ìbílẹ̀ sí tó ń jà rìnrìn nípínlẹ̀ Ọ̀yọ́, agbẹjọ́rò kan ti sọ pé ó lòdì sófin kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tako ìdájọ́ ilé ẹjọ́. Mo rò pọ́n ní Mákindé fọwọ́ sí ni, ó sì fẹsẹ̀ sí olóhùn gbà wípé a pé òun ò bẹ̀rù nígbà tí ìṣe pé òun kówó wọn jẹ, pé ẹ̀rù kan tó kàn ń bá wọn ni wípé kọ́ mọ̀ kówó jẹ. Ó dà, ẹ̀yin ìjọba ìpínlẹ̀ náà, ṣé ìjọba àpapọ̀, ṣé wọ́n ranjú mọ́ yín? Kì í ṣe tó wù yín lẹ́yìn ṣe ẹ fà àwọn ìjọba àbílẹ̀ abẹ́ yín náà lẹ́ẹ̀kan ṣe tó wù wọ́n. Nígbà tí ó ń bá àyà sọ̀rọ̀, wọ́n ní Monday Ubani tó jẹ́ SAN, ó dúró sánsán o. Wọ́n ló sọ pé kò sí ohun tí ìjọba Ọ̀yọ́ tàbí àwọn alága ìjọba àbílẹ̀ rẹ̀ lè ṣe lẹ́yìn ìdájọ́ ilé ẹjọ́ tó ga jùlọ. Supreme ló dájọ́, kì í ṣe appeal, kì í sì ṣe high court. Bẹ́ẹ̀ náà ló tún tẹ̀síwájú, ó ní láti nǹkan bíi 30 ọdún o tó lé díẹ̀ sí i, ó ní tóun ti ń ṣiṣẹ́ agbèrò, ara o, ẹ̀jọ̀ ẹ má bínú, tóun ti ń ṣiṣẹ́ agbẹjọ́rò, àyà ò kọ́ dáadáa, kò familé dáadáa. Ó ní òun kò tí ì gbọ́ rí pé ìjọba ìpínlẹ̀ tàbí ìbílẹ̀ kankan gbéná wojú ìdájọ́ ilé ẹjọ́ Supreme rí ní Nàìjíríà láì kìí ṣe pé wọ́n pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Kò sì ṣe pè mọ́ bí Supreme bá ti dájọ́, ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ṣe pè mọ́. Wọ́n ní Ubani sọ pé ó jẹ́ àpẹẹrẹ tó léwu gidi nígbà tí ìjọba ìbílẹ̀ bá sọ pé òun kò ní tẹ̀lé ìdájọ́ ilé ẹjọ́. Ó mọ̀ ga o. Ilé ẹjọ́ náà ló sọra wọn di bẹ́ẹ̀. Àwọn agbẹjọ́rò, àwọn judiciary, àwọn ni wọ́n fira wọn pa débẹ̀. Kò sẹ́ni tó ń bọ̀wọ̀ fún wọn mọ́ torí ìjẹkújẹ, ìjẹbánu. Wọ́n ní nígbà tí adájọ́ àgbà pátápátá nílùú bá gba ilé ẹjọ́ lọ, tó sì gba ìdájọ́ tí ẹnikẹ́ni kò pe ẹjọ́ míì takò sí, tí àwọn alága ìjọba ìbílẹ̀ wá sọ pé àwọn kò faramọ́ ìdájọ́ náà o, ẹ ò rí i pé aláìmọ̀kan ni àwọn alága bẹ́ẹ̀, wọn kò sì nírònú. Ó sọ̀rọ̀, ó fọ̀rọ̀ nù wọn lá o, ó sọ̀rọ̀ sí wọn o. Àbẹ̀wò náà ni tàwọn alága ìṣe wọ́n fún yín ní odidi òmìnira. Ibi tẹ́ ti mọ̀ pé Nàìjíríà tí ò fi lè wọ́ọ̀kì nù, àwọn tó jẹ́ olórí tó yẹ kí wọ́n máa yọ̀ kán máa jó wípé àwọn tiẹ̀ lómìnira, àwọn náà ó nà yẹ́, àwọn náà tiẹ̀ lè ṣe àpérò tó múnádóko, àwọn ò lọ́gbọ́n orí àwọn, kì í ṣe tí state bá sọ fáwọn pé káwọn ṣe. Torí state máa ń yín owó bíbẹ̀, wọ́n máa ń yín àgbàdo díẹ̀díẹ̀, ó máa ń yín owó fún wọn ni. Tó bá sì kékeré náà bá ti dọ́wọ́ wọn, àwọn náà ya wọ́n ya bùjẹ́ bùdànù, wọn ò ní fi ṣe nǹkan tó yẹ kán ṣe. Ìyẹn ìjọba àbílẹ̀. Títì mélòó ni ìjọba àbílẹ̀ ṣe ládùúgbò tí tó jẹ́ ìjọba àbílẹ̀ láyé ìgbà kan nígbà táwa sì wà ń kékeré? Ìjọba àbílẹ̀ bó ṣe ń ṣe ń lo ìbò ní ìsìn, ìjọba àbílẹ̀ ni máa ń ṣe pàṣípàṣí títì níbí. Pàṣípàṣí ni o, kì í ṣe títì gangan o. Ọjọ́ tó máa fẹ́ tún gbogbo títì ṣe, àwọn kìíní ni ó ṣe yìí. Ṣùgbọ́n kọ́ mọ patch patch walkway gbogbo ẹ̀, kọ́ mọ rí pé snow fall, wọ́n mọ prepare títì ilẹ̀ kí snow tó dé. Ìjọba àbílẹ̀ ni wọ́n ṣe. Mélòó mélòó náà ti ń ṣe? Ọjọ́ wo náà ti ṣe rú ẹ̀ Nàìjíríà? Bẹ́ẹ̀ dé títì tó kọjá níwájú ìjọba àbílẹ̀ míì, ẹ rí i pé kòtò tó wà níwájú rẹ̀ gan ojú kòtò ọ̀run lọ. Àwọn eléyìí tí wọ́n á ní àwọn ò fẹ́ òmìnira ò, pé ìnira làwọn fẹ́, bẹ́ẹ̀ àwọn gómìnà ṣe ń ṣe àwọn ohun ó tẹ́ àwọn lọ́rùn. Ẹ rí i pé ìwà ìbàjẹ́ ó sodo sí ara wọn, ejò wọn sì lọ́wọ́ nú. Ẹ sì rántí pé ìjọba ìbílẹ̀ Ọ̀yọ́ ti sọ pé òun ò faramọ́ ìdájọ́ ilé ẹjọ́ gíga kan tó pàṣẹ pé ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ kò gbọ́dọ̀ máa lo àpò ìṣúná kan náà mọ́. Ẹ wọ́n paláṣẹ náà nù, ó sì ti dòfin. Wọ́n ti paláṣẹ nù, ó ti dòfin. Kí wàá ní ti ìjọba ìbílẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ tún òfin Nàìjíríà o. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, o fẹ́ jẹ́ gómìnà ni o, gbogbo ohun tó wù kó rí kó dà, o fẹ́ di ààrẹ ni o, o fẹ́ di senator ni o, òfin ló sọ ọ́ dì í. Òfin ni wọ́n á fẹ́ wọn gbéná ojú òfin pé ẹ fẹ́ kí ni ẹ ṣe fẹ́. Wọ́n ti sọ́dọ̀ òfin pé autonomy ti wà, local government ti dá dúró. Ẹni tí ò yé ìdókòwò bá sì yé, ẹ̀yin tẹ́ ẹ ní business, ẹ ti mọ̀ wípé níbi tẹ́ ẹ ti lọ register, ọ̀pọ̀lọpọ̀ lè mọ̀ mọ́ nítorí course tẹ́lómi ṣe ń school. Ṣùgbọ́n irú àwa tá a ṣe accounting, wọ́n máa jẹ́ kó yé wa wípé bá a bá fẹ́ ṣe ìwádìí lórí ọ̀rọ̀ owó, lórí ọ̀rọ̀ àwọn iléeṣẹ́, wọ́n ní ọ̀tọ̀ ní ká yẹ iléeṣẹ́ wò, ọ̀tọ̀ ní ká yẹ owó ẹni tó ní iléeṣẹ́ wò. Wọ́n ní separate entity ní. Wọ́n sì wá sọ local government, wọ́n sọ the separate entity kúrò lọ́wọ́ ìjọba ìpínlẹ̀. Ṣé tí ìjọba ìpínlẹ̀ ń fojú ìjọba ìbílẹ̀ rí, ṣé àwọn lè gbà, ìjọba ìpínlẹ̀ lè gbà kí ìjọba àpapọ̀ fojú àwọn rí? Àbílẹ̀ ìgbà tó bá ti gba allocation, ṣé ìjọba àpapọ̀ ní mọ̀ ń sọ fún wọn mọ́ sí máa ná owó? Kò yé mi ohun tó ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ o. Ẹ bá wa sọ fún Mákindé o kí kán yá tún èrò wọn pa o, àtàwọn Alága ìjọba àbílẹ̀ ẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ náà ni a tún wá gbọ́ wípé lórí ọ̀rọ̀ ti anger, hunger, anger ló bá dé. Ẹni tó bá ti ń pa ìbínú ni mo bá dé. La gbọ́ wípé ààrẹ Tinubu mọ̀ ti buwọ́ lu owó túnútúnú ₦570 billion. Wọ́n ní kò sí fún kankan ju wípé ọ̀rọ̀ ebi. Ṣé ẹ gbọ́ lẹ́nu àwọn gómìnà yín? Aláwọn gómìnà yín, ọwọ́ wọn lè lára yín. Àwọn gangan ní àfìyàjẹni, àwọn ní amúnilẹ́rùsìn tó di àwọn ọmọ Nàìjíríà mú ṣinṣin. Ó dẹ̀ di ọjọ́, ó di ìgbà, ó di àsìkò tí àwọn ọmọ Nàìjíríà tó bá ní òye wípé àwọn ní láti dojúkọ gómìnà àti àwọn ìjọba, alága ìjọba àbílẹ̀. Ẹ mọ́ gbọ́ tí àwọn èèyàn ń ṣèwọ́de, tí gómìnà Rivers sọ pé àwọn ti gbọ́ ogun tó ń sọ, àwọn ó gbé ọ̀rọ̀ wọn lọ́dọ̀ ìjọba àpapọ̀, àwọn ó gbé ọ̀rọ̀ wọn padà sọ́dọ̀ ìjọba àpapọ̀. Sí ọ̀rọ̀ nìyẹn. State máa ń mójútó ọmọ ìlú rẹ̀ ni, ṣùgbọ́n tí àwọn gómìnà Nàìjíríà, òye wọn, ọpọlọ wọn, tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò lo ọpọlọ wọn, tí ó jẹ́ pé wọ́n ń bẹ́ gìjàgìjà káàkiri bí ọpọlọ ni. Wọ́n rí àwọn ọmọ state wọn gẹ́gẹ́ bí responsibility wọn. Wọ́n rí wọn, wọ́n rí yín gẹ́gẹ́ bí responsibility ìjọba àpapọ̀. Torí ẹ̀ ní gbogbo yín ṣe ń dojúkọ ààrẹ nìkan. Ó ti tó àsìkò tẹ́ ẹ mọ̀ ranjú mọ́ àwọn gómìnà yín. Ọ̀rọ̀ pọ̀ lọ́wọ́ wọn. Àwọn gangan ló yẹ kán mójútó ọ̀rọ̀ ayé yín àtọ̀rọ̀ ajé yín. Ó pín sí méjì o: ọrọ̀ ayé yín àtọrọ̀ ajé yín, wealth yín, ìdókòwò ìdọ́là yín, ọwọ́ wọn ló wà. Gbogbo téèyàn fi ń jẹ́ ìjọba àpínlẹ̀, ọwọ́ wọn ló wà. Gbogbo ṣíà, gbogbo ohun tó tọ́ sí yín, gbogbo ẹ̀tọ́ yín náà lọ ń gbà lọ́wọ́ ìjọba àpapọ̀. Ó ṣe wá jẹ́ páwọn náà tún mọ̀ dá yín padà sí ọ̀dọ̀ ìjọba àpapọ̀ pé àwọn lọ gbé ọ̀rọ̀ yín fún ìjọba àpapọ̀? Ṣé ìjọba àpapọ̀ wọn gbọ́n? Lẹ́yìn ìgbà kan ti pín allocation, Tinubu tún ti bọ́wọ́ lu grant báyìí 570 fún ebi. Ẹ rí wípé wọ́n tún ṣe kùmọ̀kùmọ̀. Ẹ lè mọ́ gbọ́n kankan láwọn gómìnà yẹn, pàápàá jùlọ ẹ bá rí inú wọn tó ń ṣe second term, bí ó ṣe kówó lọ. Ṣùgbọ́n ojú tí ń tì wọ́n lọ́n ti bá wa mú wọn. Ìlú òyìnbó tó ń kówó lọ ní ìsìn, àṣírí wọn ti ń tú. Ẹ wo ìròyìn lérèfé tá a fún yín. Ìkànnù wọn, Ùbá tó ń pera rẹ̀ ní bàbá àṣàlẹ̀ ní Anambra, àwọn olóṣèlú yín nìyẹn. Ó ra lé síbẹ̀, ó ra lé sí London, wọ́n sì bá tún àwọn nǹkan kan ṣe ń lé, kó sì fẹ́ sanwó. Ó ti gbàgbé, ó rò pé Nàìjíríà ló ń wà. Kọ́lọ̀ mọ́jọ sẹ̀wọ̀n rẹ̀. Àdúrà mi nu pé kó sẹ̀wọ̀n ẹ̀, nítorí bọ́sẹ̀ mọ́ ṣe nu. Owó tó lọ́ọ́ fi ra léhùn náà kì í sowó rẹ̀. Bọ́sẹ̀ mọ́ ṣe nu. Tẹ́ ẹ bá ní orí ọ̀fẹ́ láti súnmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń pè lórí yín, bẹ́ẹ̀ bá rí ìwòye wọn, bẹ́ẹ̀ bá rí ìgbésẹ̀ wọn, ìrònú wọn, ó dàbí ti bọ̀lọ̀. Wọn gbọ́n, kò sọ́pọlọ kankan lórí ọ̀pọ̀lọpọ̀ wọn. Kò sí ọpọlọ kankan lórí ọ̀pọ̀lọpọ̀ wọn. Ọpọlọ ọpọlọ ó san ju ọpọlọ tó ń bẹ ní orí ọ̀pọ̀lọpọ̀ wọn. Bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, ìrònú wọn bíi ti bọ̀lọ̀. Mo sọ, bíi ti bọ̀lọ̀. Ó rẹ̀ jẹ́ kó mẹ́wọ́n. Ẹ mọ̀ wòran, wọ́n bá ń yàn yín jẹ tán, ń pín yín mẹ́rẹ̀ tí tán fi ọlọ́mọdé kan fi re yín sàpínlẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ state, ọwọ́ gómìnà yín lórí ayọ̀ yín wà. Ẹ mọ̀ wo ọwọ́ Tinubu kankan. Ó yẹ kó yé yín náà. Allocation grant mi tún lélẹ̀, 570 billion, yàtọ̀ sí rice tíjọba gbélé. Kí ló ṣe àwọn ìjọba ìpínlẹ̀ táwọn yóò kó rice lẹ̀ nígbà tí ìjọba Tinubu bá gbé 20 20 trailers sílẹ̀ fún wọn pé ẹ pín fáwọn aráàlú? Kí ló mú wọn táwọn náà ra five trailers kún kán ní ó dára kó fi pé 25, wọ́n tó ra 30 kún? Bí ìbá ṣe olè, ìwà olè tó wà lójú wọn, ojú kòkòrò. Gbogbo rice náà kó fún wọn náà, wọn fi jíṣẹ́. Àwọn èèyàn sẹ́ẹ̀ lọ ń lù tiẹ̀ nù warehouse ni Nàìjíríà. Ó dáa, ẹ jẹ́ kó nù yún o. Ìròyìn táwa tún mẹ́nu lébà yẹn, àgbàgbé ká sọ nínú àkórí ìròyìn ní a ti gbọ́ pé ilé ẹjọ́ ti fagilé ìgbésẹ̀ láti ta ọkọ̀ bàálù Nàìjíríà fún Ethiopia Airline. Kí lẹ fẹ́ tà fún wọn níbi òtí ẹ̀ ṣiṣẹ́? Wọn ní ẹ̀mọ́ ta, ẹ̀mọ́ lùtà, ẹjẹ́ àmọ́ wòran. Wọn wá fẹ́ tà fún Ethiopia Airline. Ethiopia Airline tí wàá fẹ́ dàbí Nigeria Airline báyìí. Àwọn gangan ló fẹ́ dàbí national carrier Nàìjíríà. Ń táwọn èèyàn mọ́ wọ̀nù, òun ló fẹ́ dínwó jù, òun ló wà available jù. Ethiopia Airline, Nàìjíríà ò dá ní tiẹ̀ o, ṣùgbọ́n wọ́n tún wá fẹ́ ta àwọn aeroplane tí Nàìjíríà ní, wọ́n fẹ́ tà fún Ethiopia Airline. N tó sì ṣe abọ́yadé, wọ́n ní gbogbo ọlọ́ya ní í ṣe. N tó dífá fún refinery tán fi jẹ́ kí refinery Kó làmìlaka Nàìjíríà, òun náà ló dífá fún Nigeria Airline, òun ló dífá fún ti reluwé. Ẹ rí i pé gbogbo reluwé tó ń ṣe lẹ́kọ̀ọ́ nísìn, bọ́n bá fi ọ̀rọ̀ technology àti ọ̀rọ̀ ìgbàlódé sí, wọ́n tún fìdí jálẹ̀, nítorí àwọn kan wà, iṣẹ́ tiwọn nìyẹn, wípé nǹkan mèremère tán fẹ́ mú wáyìí, àfẹ́ bàjẹ́ ká lè mọ rí jẹ. Ọ̀rọ̀ ti epo, wọ́n ti pinnu wọn ní jẹ́ kí refinery ṣiṣẹ́, kán lè mọ képo rọ̀bì jáde, kán lè mọ kó wọlé, kán lè mọ rí jẹ ńbẹ̀. Wọn ní jẹ́ kí iná ṣiṣẹ́, òkùnkùn kó mọ́ bo Nàìjíríà bó ṣe fẹ́ nu. Ọlọ́run gan ti mú ayé kó ń di òkùnkùn. Ó ní látètè kọ́ ṣe, ó ní òkùnkùn borí ayé, ó ní Ọlọ́run sì pàṣẹ kí ìmọ́lẹ̀ kó wà, ó pe ìmọ́lẹ̀ jáde kó ní òkùnkùn. Ọjọ́ wo ni ìjọba Nàìjíríà fẹ́ pe ìmọ́lẹ̀ jáde ní òkùnkùn? Ẹ wá dúró owó tí ààrẹ tún lọ yá báyìí, $1.2 billion, wọ́n fẹ́ fi pe ìmọ́lẹ̀ jáde kó ní òkùnkùn. Á wò bóyá yóò ṣeé ṣe, nítorí àwọn alágbára tó di Nàìjíríà mú, wọ́n di Nàìjíríà mú sísìn sínú ìgbèkùn ni, nítorí wọ́n ń rí jẹ́ ń bẹ̀. Nídìí èyí, gbogbo ẹ̀yin ọmọ ìpínlẹ̀, ẹ̀rẹ̀ mọ́ bá àwọn gómìnà yín o. ₦570 billion, ₦570 billion ní ààrẹ Tinubu tún ti sign báyìí o. Tinubu ni, Tinubu ni, Tinubu ni, Tinubu. Ẹ̀yẹ́ mọ́ para yín, Tinubu ò mọ̀ ní dá yín lóhùn, torí yóò mọ̀ wò pé ṣé ẹ mọ bí ṣe ń lọ ni. Owó wo gan ní dúró lọ́wọ́ ìjọba àpapọ̀? Gbogbo ẹ̀ náà là ń pín fáwọn ará bíi. Ẹ rè mọ́ béèrè ẹ̀tọ́ yín lọ́wọ́ wọn. Ó dá ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí, ó ní tí bó ṣe ń lọ o ní gbogbo ọ̀rọ̀ ìwọ́de, torí ọ̀pọ̀lọpọ̀ iléèwé ìròyìn ló ń gbé wípé látìgbà tí ààrẹ ti sọ̀rọ̀, táwọn ọlọ́pàá sì ti bóde, pé ó dàbí ẹni pé ọ̀rọ̀ ìwọ́de ti wálẹ̀ díẹ̀. Kò wálẹ̀ o. Ní báyìí, á mọ̀ mú àwọn fọ́nrán ìwá fún yín lọ́kàn ọ̀jọ̀kan, kẹ́ ẹ lè rí bó ṣe ń lọ o, bó ṣe ń ṣẹlẹ̀ àti táwọn èèyàn ń sọ nínú ìwọ́de. Ilé agbára, ẹ bá ń sá sí.
As far as I'm concerned, he hasn't addressed us because the common man is the priority, should be the priority. So he has not addressed any of our demands so far. So that's why you can see us still outside here agitating peacefully, peacefully. So he has not addressed us. As far as I'm concerned, he has not addressed. That's what I can say. But we will continue to agitate and demand for our rights peacefully. The demands are very clear. Cost of governance, downsize it. Cost fuel price, revert it back to old price. Is that 200 or 100 naira? It is very possible. It's very possible. Hardship allowance, you guys cannot be collecting hardship allowance on our behalf. We are the one facing the hardship here. This guy has not addressed the main and bone of contention that actually gathers us here, that made us united today, which is hunger. Hunger day. Okay, this speech, supposed speech, has it addressed any of those things? No! That's why we are still here agitating peacefully. We can't be intimidated, we can't be suppressed. The movements continue until our demands are met. So we bring these things down. These are the basics. We still have a lot more of demands. But at least address the common man needs.
What he made, the speech he made is not even what we want to hear because he didn't address our demands. And we know the reason why we are out here. Shey you get? So he needs to make a speech that would tell us and give us a response on our demands. We want him to return the fuel subsidy. We want price of fuel to go down. We want to buy fuel at 150, 200 again. Because I was coming to the protest this morning, I could not, I checked down to the protest ground because coming down from Maryland, I was at Maryland, so coming down from Maryland, they said I will pay 300 for public buses.
Mu muke so a ƙasar nan. Mu muke so a ƙasar nan. Allah ya ba ku ƙasar nan. Allah ya ba ku ƙasar nan. Mu ku muke so a ƙasar nan. Ku muke so a ƙasar nan. Allah ya ba ku ƙasar nan. Sojoji! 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 Ku muke so! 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 Ku muke so!
Oga, this one na journalist.
Na journalist. He's a journalist. He's a journalist. He's a journalist. He's a journalist. Yeah.
Masu kallo da saurare, kamar yadda kuka gani, muna nan a harabar mai alfarma Sarkin Musulmi, ma'ana kan wuri a daidai fadar mai alfarma Sarkin Musulmi, inda kuka gani dubun jama'a ne suke fito suna faɗin yunwa ta ishe su, ba sa yi, ba sa yi, wayo.
Ibi tẹ́ kọ́kọ́ wò tí àwọn ọkùnrin méjì yẹn ti sọ̀rọ̀ yẹn, tí kan kọ́kọ́ sọ̀rọ̀, tí kan sọ̀rọ̀ tẹ̀lé, ó ní Èkó ni ó náà dárúkọ ẹ̀ pé Maryland. Bẹ́ẹ̀ náà ni ibi tó tẹ̀lé ó ní Kano. Eléyìí tẹ́ wá ń wò ó ní Sokoto, iwájú ààfin Sultan. Ó ní àwọn ọmọ Sokoto tí wọ́n péjọpọ̀ sí wípé látọjọ́ táwọn ti ń pariwo pé ebi ń pa àwọn, ǹjẹ́ ó ti ẹ̀gbá bọ́ síta, ǹjẹ́ ó fún àwọn ọmọ àlùmọ́jèrè àti àwọn ọmọ tí ìṣàlùmọ́jèrè, ǹjẹ́ ó tiẹ̀ fún wọn ní nǹkan? Lẹ́yìn ìgbà tí ààrẹ sì sọ̀rọ̀ náà ní gbogbo eléyìí tẹ́ ń rí yìí o. Gbogbo àwọn tí wọ́n ń gbèròyìn kiri wípé àwọn olùwọ́de ò wọ́de mọ́, wọ́n ń wọ́ pàṣàpàṣà nínú ìwọ́de, ẹ̀rí tán ń wọ́ra wọn kiri. Iwájú ààfin Sultan rè, kò sì jọ bí ẹni wípé wọ́n fẹ́ kó ń bẹ̀rẹ̀ rárá. Wọ́n gbẹ́ni wá ni tí wọ́n sì na ewé sókè. Èrò yìí pọ̀ jù, ṣùgbọ́n ìbínú ń bẹ lára wọn nítorí wọ́n ní ẹni tẹ́bi bá ń pa á, ebi wọnú kọ̀rọ̀ míì wọ, wọ́n ń gbé ìbínú rìn kiri ni. Àti ẹ̀gbọ́n tán ní ọmọ kékeré kan ó sọ ní èdè Haúsá wípé tó ń bá rókò òun ó sọ lu gómìnà àwọn, gómìnà Kaduna, ó lóun ó sọ lóko lórí. Wọ́n ní kí ló dé? Ó ní táwọn rí làwọn ń jẹ, pé àwọn ò tiẹ̀ lè sọ wípé nǹkan báyìí ni ìyá àwọn ló ń pèsè fáwọn. Ẹ wá sọ wípé àwọn olóṣèlú kan pé ebi ló ń pa àwọn, àwọn sì ṣetán láti ya àwọn olórí jẹ. Ó dá báyìí, ìròyìn tá a mọ̀ fi káde gbogbo ìròyìn lẹ̀, ó ní ti mínísítà fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn ní Nàìjíríà o, tó ti sọ wípé ẹ̀yin ọmọ Nàìjíríà, ó ní ẹ máa retí ìkórè. Mínísítà fọ́rọ̀ ètò iṣẹ́ àgbẹ̀ àti ààbò lórí oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Abubakar Kyari, ti sọ fáwọn ọmọ Nàìjíríà láti máa ṣe ìrètí ire oko lọ́pọ̀ yanturu kí ọdún yìí tó parí o. Bí ọ̀rọ̀ owó oúnjẹ bí ó ṣe wọ́n gógó ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní bí ìdá 40, 40% ni ó fi lé o, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ àjọ National Bureau ti Statistics, NBS, èyí tó sún owó ọjà sókè kọjá ohun tí agbára ẹgbẹẹgbẹ̀rún ọmọ Nàìjíríà lè ká. Kyari jẹ́ kó di mímọ̀ pé ìjọba àpapọ̀ ti ní ètò nílẹ̀ láti yanjú ìṣòro oúnjẹ tó wà nílẹ̀ o. Lára èyí tí ìrànwọ́ iṣẹ́ àgbẹ̀ wà nínú rẹ̀ láti mú ìdàgbàsókè bá oúnjẹ tí wọ́n ń ṣe jáde o. Ó ní ká ẹ máa retí kí ọdún tó parí o. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ pé ìkórè lọ́pọ̀ yanturu yóò wáyé láàrin oṣù kẹwàá ó dájọ́ sí oṣù kọkànlá ọdún yìí. Ó ní ìgbà náà la máa kó àwọn èrè oko. Èmi ò wáyé síbẹ̀ o. Ó ní ìgbà náà làwọn máa kó àwọn èrè oko káwọn èèyàn mọ́ àmọ́ bí wípé Bobby ebi wọn náà sọ pé a máa kọ́ o. Wọ́n láwọn máa kó èrè oko nígbà náà nínú oṣù kọkànlá. Wọ́n ní à ń retí, kí ló dé tán kó wàá pọ̀? Wọ́n ní àwọn ń retí ìkórè rẹpẹtẹ pé yóò fòpin sí onírúurú ìṣòro. Àdúrà làwọn náà bá wọn gbà á sàmì sí wípé yóò ṣeé ṣe, àwa ò ní kó bàjẹ́, yóò ṣeé ṣe. Oṣù kọkànlá náà ní ká ẹ máa fọkàn sí o. Ẹ sì mọ̀ pé nígbà náà lóúnjẹ ti máa ń wọ́n lẹ̀, torí wípé bọ́dún bá ti ń súnmọ́ tòsí lóúnjẹ máa wọ́n Nàìjíríà. Ìparí ọdún ó dá, Ọlọ́run ó jẹ́ ó ṣeé ṣe, torí àwa ò fẹ́ kébi pa àwọn ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n nínú gbogbo eléyìí tá à ń sọ yìí náà, ẹ mọ̀ pé láìpẹ́ yìí ni ààrẹ Tinubu tí wọ́n sọ wípé àwọn ti sọ fún gbogbo àwọn custom, àwọn ti pàláṣẹ fún àjọ custom wípé kán má gba owó orí, owó duty lórí ọ̀rọ̀ oúnjẹ tó jẹ́ essential táwọn èèyàn ń jẹ, wípé wọ́n bá ti ń kó wọlé kan dín owó kúrò ńbẹ̀. Ṣùgbọ́n àwọn ọlọ́jà ti sọ wípé kò sí ní tó jọ o. Wọ́n ní ó tún lé dandan sí ni o, wípé wọ́n dẹ̀ rárá rárá, pé wọ́n kàn sọ jáde ní àwọn custom wọ́n gbé iṣẹ́ ṣe lórí àṣẹ tí ààrẹ Tinubu sọ. Wọ́n ní di báwọn yẹn ń sọ̀rọ̀, àwọn sì ń san owó tó pọ̀ rẹpẹtẹ lórí ọ̀rọ̀ duties. Ṣùgbọ́n àjọ custom ti jáde, wọ́n láwọn ti fi òté lé ọ̀rọ̀ ààrẹ wípé kí àwọn èèyàn tó ń kó oúnjẹ wọlé, nǹkan tẹ́nu ń jẹ, wípé àwọn ò ní yọ duty lórí kinní wọn mọ́. Ṣùgbọ́n wọ́n tún wá sọ wípé inú oṣù kọkànlá ni òfin yẹn ó múlẹ̀ di o. Wọ́n nínú oṣù kọkànlá ni ó múlẹ̀ di, pé lẹ́yìn oṣù kọkànlá àwọn ò tún máa gbowó orí lórí ọ̀rọ̀ oúnjẹ. Ṣé wá rí wípé ọ̀rọ̀ wọn fẹ́ máa jọra wọn? Inú oṣù kọkànlá ni mínísítà fún ètò ọ̀gbìn ti fi léde báyìí wípé oúnjẹ yanturu yóò ti pọ̀ ń ta. Wọ́n ní àjọ kọ́sítọ́ọ̀mù náà ní ìgbà yẹn àwọn padà tún wá máa gba duty lórí ọ̀rọ̀ oúnjẹ. Ṣùgbọ́n kí ló wá dé tẹ̀ tètè mẹ́nubà ní ìsìn? Pàdípàdé náà máa ń fi nǹkan ṣe lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ààrẹ ti sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn náà, nítorí pé ààrẹ ò lè mójútó nǹkan sọ, àwọn náà fẹ́ ṣe tinú wọn. Aláṣẹ pọ̀ Nàìjíríà, ààrẹ nìkan lẹ́rù pé ń pàṣẹ. Ààrẹ ó pa tiẹ̀, àwọn tí ààrẹ pàṣẹ fún, àwọn náà tún máa pa tiwọn. Ó tiẹ̀ ṣẹlẹ̀ dáadáa láyé Buhari, lọ́yẹ̀ pé ní tí Buhari bá sọ kọ́ ni àwọn aláṣẹ abẹ́ rẹ̀ ń sọ. Ó dáa, kò ní jù bá lọ lórí ìròyìn ti àṣálẹ̀ ìpàdé ọlọ́mọlé tó ní ibà àròyìn náà ní ibà kéde, ibà gbé wọn débẹ̀, ibà sáná wọlé. Gbogbo tẹ́ ẹ bá rí, ẹ fi bá sí lẹ́yìn ẹ. Ọlọ́run náà ni àájọmọ́ gbátún ara wa ni. Wọn ò ní wá yín tí òyìn náà ní wá mi tì láṣẹ Ọlọ́run Èdùmàrè. Báyìí ẹ bá yọ ọ́ lẹ́jọ́, ẹ bá pín kókálé kókákó ẹ̀yìn tí Orílẹ̀-èdè UK, ẹ̀yin ti Britain, Ọlọ́run wọn bá wa sọ yín o. Ẹ̀yin náà, ẹ mọ̀ sọ́ra yín o. Ẹ mọ̀ wàá sọ̀rọ̀ ara yín di fọlọ́run sọ tó ń fi okùn ọ̀gẹ̀dẹ̀ gọ̀pẹ́ mọ́, torí pé oníwèé UK àbò onípálí UK kò mọ̀ ní kò kàn án o. Dúdú náà ń lé kiri o. Jọ́ o, bó o bá rí mask tó lè mọ́ wọ̀ gan tí ó sọ ọ́ di funfun, àwọn mask kan tó wọ̀ sójú báyìí tí wọ́n rò pé funfun ni ọ́, tó bá pọn dandan kó jáde, wọ̀ o, kó o sì bu ọwọ́, kó o bu ẹsẹ̀, kò jù bá náà lọ. Ọlọ́run mọ̀ sọ wá o.
Our people, abeg, abeg. Riots now and protests dey happen for different parts of UK. And I don see things, I don see videos for different news channels, for Twitter, for everywhere. The far right activist people and plenty people dey riot, they dey beat up our people. Oh, they dey drag them come out from bus. They dey do them plenty things. So abeg, no comot for house. I know say you go say, "Hey, you wey dey do this video, you dey outside." I go show you the place where I dey. Noise not even dey. So abeg, no go dey waka go city center where you know say your town get as e be or your city get as e be. I don see videos from Liverpool, from Birmingham, for Sunderland, for Hull, for different places. They don even go where they lodge asylum seekers. They don for one hotel for Hull, I think Hull or be Rotherham. They bring out, they begin break the building of the hotel. They don dey loot places. So abeg, abeg, try avoid anywhere. Just as you dey waka for road, dey look back, dey look everywhere. Just dey vigilant. Make e no be like say you carry your two left leg go put yourself for trouble.
N ti ń lọ káàkiri ọ̀rọ̀ wọ́de gan ti Bangladesh náà nísìnyí. Wọ́n ti ẹ̀ ní Prime Minister Bangladesh sá lọ́n ti ẹ̀ ní nígbà tó gba ọ́fíìsì ẹ̀, wọ́n gbanúlé rẹ̀ kan báyìí láwọn èrò. Ah, àwọn èèyàn ń ṣe ìwọ́de, wọ́n jáde, wọ́n jẹun, wọ́n tẹ́ra wọn lọ́rùn, wọ́n tẹ́ra wọn sí rẹpẹtẹ ní gbogbo oúnjẹ tó bá ń lé rẹ̀ pé òun febi paráàlú. Ìwọ ní adúrò oúnjẹ tó tó báyìí nínú ilé rẹ̀, ìwọ lè bí ò lè pa, ṣùgbọ́n ebi lè paráàlú. Wọn ní rárá n tó ń ṣẹlẹ̀ Nàìjíríà náà nù. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti flag náà fẹ́ mú mọ́ yìí, ó ti fẹ́ di wàhálà báyìí o. Ẹ̀rù ti ń bàjọba. Ẹ ó dá àti dágbére fún tàṣálẹ́ yìí. Á tún fìrè pàdé nínú èrò, á tún fìrè pàdé nínú ìpàdé ọlọ́mọlé tọ̀, á tún fìrè pàdé nínú ìpàdé ọlọ́mọlé tọ̀la. Kò ní jù báyìí lọ. Báyìí báyìí o, báyìí gàrí o. Ire lójú owó rí, ire kàbìtì. Ó dìgbà kan náà. Mo ṣáà record.